They can't ask you of DNA. They can never do a DNA. It is you that already taken the right of that child from him. Ìwọ ló fi ìdí ọmọ ẹ síta. Nobody took the right of that child from him. Ìwọ gógó ló palẹ̀ lé ọmọ yẹn lórí. Wùmí, ìwọ ló palẹ̀ lé ọmọ yẹn lórí. Ohun tó dẹ̀ ṣe fún ọmọ yẹn kò lè kúrò lórí ẹ̀mọ́ tó bá fi dàgbà, tó bá fi wọlé ọ̀run, tó bá fi dàgbà lọ. It is all over everywhere. You subjected that boy to what is facing right now. Ìwọ ló ṣe. Ìwọ ló ṣe. Because tó bá kó dá ẹ lójú tó lè fògùn ara ẹ gbárí wípé ìwọ ló bí ọmọ yìí ni, wípé Mohbad ló ní ọmọ, ìwọ ló máa sọ pé, "Ah, DNA ọmọ mi kẹ́ ẹ má worry, ẹ wá gbé, ẹ wá gbé kẹlẹ́ gbé lọ." Ohun tó bìrì tó a responsible lady, ohun tó máa ń ṣe nìyẹn. But you are not a responsible woman. You are not a responsible mother. You subjected that boy to bully. Ìwọ ló subjected sí ohun tó face lẹ́ni. Nobody did that to the boy. Nobody take the right of that boy from him. You did, Wumi. Wumi Cynthia Adebanjo, you are the mother of Liam. You took his right away from him. Thank you. I continue, ma.
Yes, ma. Ṣé ma.
So that is the one thing that's been feeding them. But good morning. How was your night? How was everything? So my notice, like, Satemi called my notice to something yesterday about Baba's lawyer talking. Like me, I'm like, I know I don't even care about other things they're talking about. But what matters to me is the DNA of Liam. That he came outside to say things that are not true about. And even if I'm going to calm down on every other things, I cannot come down when it comes to my child. Because when I say I'm going to be the mother like and the father of my child till eternity, it's not stopping on me feeding him or making sure he dress well publicly. Like it entails so many things. Do you understand, everybody? It entails so many things. So even I feel like they're trying to take his right away from him in one way or the other, and my right away from me as a woman. I just feel like some things are meant to be done. So they sent some recording to me yesterday, and I heard where he said they were the one that asked me to do the thing, like the judge or something. That is a lie, and I'll prove it anywhere in this whole world. They can say whatsoever about me, like they can keep spreading out lies about me, because that is the one thing that's been feeding them. But when it comes to Liam, I'm never going to keep mute, and nobody should tell me to keep mute. They can say whatsoever. They've been throwing so many deaths on my name. They said this lawyer has said so many things on Punch News, and which is fine by me. But he should not come outside to say anything about Liam. That one thing I'm never going to say no to it. No, I'm never going to let it go. I have let go of all the lies they spread on my names, but not to Liam. So while he was talking yesterday, he said the judge was the one that compelled me to do the DNA. That is a big fat lie, which I will prove anywhere in this world. I, Omowunmi, was the one that said I am ready for the DNA. Nobody forced me. And I have every right to say no to it as the father, as the mother of my child. The judge, because I was not present at the court that day because I was like, that was when I was like, sorting this airs order, so I was busy. And the judge, and after they have argued the whole thing, the judge called me through my lawyer's phone on video call. His lawyer were also present. And the judge said, "This whole thing is on my table. Were you the one that gave them the final say that you are ready for the DNA?" I said, "Yes, ma'am." He said, "Are you sure?" Like,
Wùmí, ẹ bá mi pause ẹ̀ mà, ẹ bá mi pause ẹ̀, ẹ bá mi pause ẹ̀ mà, ẹ bá mi pause ẹ̀. Wùmí, onírọ́ òfò ni ẹ́. You are such a pathological liar. You are a liar from the pit of hell. In the first place, are you supposed to be in the court because of the DNA? Ṣó dẹ̀ kẹ́ lọ court ni? Ṣó dẹ̀ kẹ́ lọ court because of the DNA ni?
Àjíà.
It is you.
Àjíà, ẹ má gbàgbé o, DNA tí wọ́n ṣe nínú WhatsApp group méjì tí wọ́n ṣe wọ́n àwọn kìíní o.
Yes, ma.
Thank you,
Yes, ma. The genesis of all this DNA thing, the genesis of all this DNA thing was because your godmother.
The public were saying something about the DNA of that boy, and you said it confidently that nobody can ask you for the DNA of that child. And they made it known to everybody that the DNA of that child can be a motive of the fire of his dad, his adopted daddy, Abike Amakpe. And they said, yeah, you said nobody can ask you. And your godmother come out, Iyabo Ojo, she came out and said, tí bàbá bá fẹ́ DNA ọmọ yẹn, Wunmi said, Iyabo, there is the video. Ohun tí Iyabo sọ ni, only Wunmi said, Baba should go to the court and get the court order. And even if they get the court order, the DNA will be done in three different places. They're going to do it in Nigeria, they're going to do it in America, and they're going to do it in UK. Because you know as at then, all the narrative you dish out to the public, all the narrative or the narration you guys, the caption sọnù, 30 dish out sígboro has made most of the people to be against that man. Ẹ ti rò ó pin, ibi kò lè rówó tó máa fi ṣe DNA yẹn. You now give him that option to do it in Nigeria, to do it in UK, and to do it in America. That man went to approach the court because of this. You started running everywhere. Wọn ò rí ẹ káàkiri. He went back to the court and tell them that àwọn ò rí bí láti rí ẹ láti sọ láti fún ẹ ní DNA report, DNA kìíní, to give it to you, that you are not where in your address, you are not there. That was when the court gave them the order to go and paste it in front of Mohbad's gate, that you will see it there. Ó jẹ́ parọ́ olórí burúkú. Ó jẹ́ parọ́ òṣì. That you say you want to do it willingly. Okay, what kind of a child are you, Wunmi? Tádìdí tó bí ẹ? Ọyàn wo ló fún ẹ lọ́yàn mú ló bí àgbákò sínú ayé? What kind of mother gave birth to you? Why are you lying comfortably like this? Irú èèyàn wo ni ẹ́? You said you are not going to do that DNA. That made that man went to the court because of what your godmother said. Wọ́n gbà tán, wọn ò rí ẹ. Àlẹ́ ìgbà tó wá fún ọ ní order tán, wípé they should do it. Your lawyer is behind, coming behind and be begging. Don't bẹ̀bẹ̀. And you'll be coming to the public to teach them nothing something different. Ìwọ ọ̀kà ìka ọmọ yìí. Ìwọ ọ̀kà, ìwọ, you are the one tó ń subject ọmọ ẹ to bully. Ìwọ ló subject, ìwọ ló gba right ọmọ ẹ. Nobody is taking the right of that child from you. You are the one that subjected that boy to what he is today. Ìwọ nìkan tó kì í ṣàbíamọ gidi. Hey, continue, ma. God bless you.
Thank you, ma.
But I would not do anything that would boomerang. Later, I said, "Yes, ma. I am interested in the DNA." And I was the one that sent my lawyer. And okay, the lawyer, the judge said, "Okay, no problem," because she needs to be sure because before she signed the paper. And I said, yes, that she can go ahead. I'm ready. So, like, even if they want to tell their followers different lies, they should be Liam. I cannot take it. I cannot take it. Like, they are messing with these people emotionally, and this needs to stop. Ẹ má parọ́ ti tèmi lọ, leave Liam away from this. I do not want it. All to this moment, these people doesn't want this DNA done because they'll be trying to keep me out. Even if they feel like my lawyer will not come outside to say anything, I know. Anything won't go, I will definitely say something now.
Yes, ma. Yes, ma. Ẹ hold on, ma. Yes, ma. Ẹ jẹ́ hold on, ma. Yes, ma. Hold on, ma. You said they can continue to be abusing you, but not with Liam. Wunmi, have you forgotten that ìwọ ló wá síta ló wá sọ fún wa what Liam is facing? Ìwọ ló sọ fún wa pé Liam ọmọ inú ọ̀rá ni now. Ipe inú ọ̀rá ló gbé sí. When you are hiding the boy, you are number one person that is taking the right of that boy from him by putting that boy in a nylon. You said they want to take that boy from you. You put him in a nylon. Oh, anyone, well, they can say anything about the boy, but they shouldn't say anything about Liam. Hey, hey, hey. Wunmi, ìwọ ló sọ fún wa pé Liam ọmọ inú ọ̀rá ni, ọmọ inú nylon ni. You told us that. As a mother, you say that state over all over everywhere. Ìwọ ló pọ̀ ọmọ ẹ bẹ́ẹ̀ pé Liam ọmọ inú ọ̀rá ni. So nobody is calling Liam names. All the names that they are giving this boy, you gave it to them to call the boy. Ìwọ ló fún wọn tó fi ń pe ọmọ ẹ bẹ́ẹ̀. Thank you, ma. Continue.
Thank you, ma.
Come outside.
Challenge them. But me, Omowunmi will not keep you to. You can say whatever to me. You've done the worst thing about to me. You've messed these people's mental health up. I was also supporting all people you go on. No, do not. Like, I will, all of this is I'm saying here, I will prove it anywhere. Up till 2 weeks ago, my lawyer was still the one talking to these people. When are we doing this DNA? We need to get this record straight. His lawyer responded by saying the public cannot tell them what to do. This same people's lawyer told my lawyer that the public cannot tell them what to do with regarding the DNA. My lawyer was still the one pushing for that. You know what? Can we get this thing done? It's been over a month. Let's get this thing done. Most of I let the public know the actual truth regarding this little boy's paternity. Their response was the public cannot tell them what to do. Then and I'm like, with all due respect, I'm just so disappointed that the person that was supposed to give the public the headways by saying the actual truth was there yesterday, saying things that are not even regarding the DNA of my child. Me, I don't care about whatsoever things they have to say, but I am talking regarding the DNA of Liam. And I'm just so disappointed that he was supposed to give them the headway, the real truth regarding the DNA yesterday. But I'm just like, it's just the same lies as usual. The same lies as usual, as usual. They chose two hospital. My lawyer said, "You know what? We will choose one hospital." They said no. At the court, they pushed for it that the pathologist that did their autopsy should do the DNA of my child. My lawyer argued it, and the judge said it's true. That how would a pathologist do DNA? Now, they are going back to that pathologist to do the DNA of my child. But be among everybody. They've taken my right away from me already. But I cannot watch my hand. I cannot watch these people to give me a fake result of my child's DNA. It just cannot work. They've done the worst thing to me already. For me,
Wunmi, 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 Wunmi. Ẹ jọ̀ọ́, hold on, ma. Ẹ jọ̀ọ́, hold on, ma. Wunmi, news flash. If Odumosu has given you that confidence that it is that same pathologist that is going to conduct DNA for you, that's why you can come out and say it is Odumosu that gave you that confidence. But it is hell no. It is not the same thing. Ó yàtọ̀tọ̀ síra wọn. That is why you have that confidence to say that I'm ready because of what Odumosu has told you. Ohun tó jẹ́ kó fi ní confidence nìyẹn ipò fẹ́ ṣe DNA. When you now knew that the power has been taken away from Odumosu, kí ló ṣe? Ó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo wọn ṣépè, ó bẹ̀rẹ̀ sí ní gbé gbogbo everybody because ó mọ̀ pé ọ̀nà ti dín mú ẹ. You can't manipulate this DNA. You can't manipulate it. It's because of what they told Odumosu gave you that green light. That was the reason you can confidently come on the national TV to say what you're saying. Ohun tó yẹ kọ́kàn ẹ̀ balẹ̀ nìyẹn. Wunmi, the battle line has been drawn. Ọkàn ẹ̀ ò lè balẹ̀. Nobody subjected your boy to whatever you are claiming to be. Ìwọ ló fi ọmọ ẹ sí position tọmọ yẹn wà. You lay that boy in that position because in a normal good day, that boy were not meant to be in this position. Tó bá gbé lóòótọ́, abiyamọ tó ń claim pé you are ló jẹ́ ní láti bẹ̀rẹ̀. Kò dẹ́ kó máa gbé ọmọ sáfọ́lọ́mọ. Tó bá mọ̀ pé ọmọ alọ́ba ni, wàá ti gbé ọmọ yẹn lọ fún wọn pé ẹ gbọ́ ọmọ ọmọ yín kẹ́ lọ ṣe DNA. Òbí tó bá jẹ́ òbí tó ní confidence nínú kinní, o máa sit down, you sit down and fold your hands. Ọmọ ọmọ yín ni ẹ gbà kẹ́ lọ ṣe tó bá wù yín. But you can't do that because o mọ̀ pé ọwọ́ ti ẹ gbọ́ngàn ò mọ́. You are not being truthful to yourself. Thank you, my continue, ma.
I will just sit aside. I'm not going to talk about all the defamation they said about me. But when it comes to my child's DNA, nobody, and everybody that is listening to this voice note, nobody should call me and tell me, "Look, why she so I need to this is my child. And I cannot keep you because the voice is coming from their lawyer. They will believe everything because they feel like it's coming from their lawyer. So, and I expected their lawyer to actually tell them the truth because he is the only one that can give them the headway. Up to a week or 2 weeks ago, my lawyer was still calling them. "Please, what is happening with this DNA?" The same lies as usual, as usual. They chose two hospital. My lawyer said, "You know what? We will choose one hospital." They said no. At the court, they pushed for it that the pathologist that did their autopsy should do the DNA of my child. My lawyer argued it, and the judge said it's true. That how would a pathologist do a DNA? Now, To my child's DNA, nobody, and everybody that is listening to this voice note, nobody should call me and tell me, "Look, where is she I need to come. This is my child. And I cannot keep you because the voice is coming from their lawyer. They will believe everything because they feel like it's coming from their lawyer. So, and I expected their lawyer to actually tell them the truth because he is the only one that can give them the headway. Up to a week or 2 weeks ago, my lawyer was still calling them. Please, what is happening with this DNA? They are responsible. The public cannot tell them what to do. Or is it what was written on the application? Telling me, I shouldn't tell anybody when the result comes out. Who does that? So go be that go come and say pata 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 ló máa ti mọ DNA result. I didn't tell who.
Má cast everything.
Me, you are a pathological liar. Onírọ́ ni ẹ́. Onírọ́ ni ẹ́, Wùmí. It is your lawyer. It is your lawyer that said it. Even when Baba, you said you don't want the DNA of your child to be everywhere. When Odumosu bring all the called Baba and told Baba all the criteria in that DNA, what's it called? Baba said no. Baba said no because the issue of Mohbad, ó ti kúrò ní nǹkan inú ilé, ó ti di nǹkan gbangba. That was the reason Baba went back to the court and told us one of the reasons that Baba went back to the court and said no. The modalities of this DNA and what is written in that what my lawyer gave to me, I did not approve it. That the DNA will all the whole world will know, even if it's positive or it is negative, all the whole world will know. Wunmi, irọ́ ti bà tiẹ̀ jẹ́. If your lawyer told you this, your lawyer is a liar as well. Onírọ́ ni gbogbo yín. Onírọ́. Ọlọ́run dẹ̀ máa Ọlọ́run máa dójú ti gbogbo yín because irọ́ lẹ̀ ń pa. That man did not say the result should not be published. The man said Mohbad ti di ọmọ gbogbo ayé and everything about him needs to be published. It is your lawyer that said no. That Wunmi said, oh, gbọ́dọ̀ ká má jẹ́ kó post kìíní ọmọ ẹ̀ síta. And Baba said no. I need to go back to the court. That is not what I want. That was the reason Baba went back to the court. Kó tó wá fún wa ní kíní a recent one tó ṣe yìí. Onírọ́ òṣì. Thank you, ma. Continue.
Ẹ jẹ́ kí n bẹ ṣe mà. Èkó dùn. Ẹ káàárọ̀ mà. Èkó dùn, ṣe fẹ́ bá wa contribute ni? Èkó dùn. Ok, bí àwọn tí ẹ jẹ́ máa play ẹ lọ.
So disappointed that he was supposed to give them the headway, the real truth regarding the DNA yesterday. But I'm just like, it's just the same lies as usual. The same lies as usual, as usual. They chose two hospital. My lawyer said, "You know what? We will choose one hospital." Just do DNA. Now, they are going back to the pathologist who wants to do the DNA of my child. You know, be among everybody. They've taking my right away from me already. But I cannot watch my hand. I cannot watch these people to forge to give me a fake result of my child's DNA. It cannot work. They've done the worst thing to me already. For me folding my arms. Tó bá pẹ́ ó ti di bẹ́ẹ̀ yẹn ni, bẹ́ẹ̀ kí mi náà máa rojọ́ síta báyìí. I'm not going to talk about all the defamation they said about me. But when it comes to my child's DNA, nobody, and everybody that is listening to this voice note, nobody should call me and tell me, "Look, why is she so I need to come. This is my child. And I cannot keep you because
Mommy, trust no one. Mommy, trust no one.
Everything.
Mommy, trust no one. As at this time, Wunmi went for this interview, I want the whole world, at least we have over 70 something people on this platform.
Yes, ma'am.
As at the time that Wunmi went to do this interview, three DNAs have been done in the WhatsApp group of Iyabo Ojo.
God bless you, ma.
Three WhatsApp different DNAs have been done in that WhatsApp group of Iyabo Ojo. And the result has been pasted. It is there. According to VDM, he said it is because of the DNA the good that it is because of the DNA the group scattered. Up, scattered. Up, scattered. Up.
Nígbà tó mú tó ṣe three different DNA tí result wá negative, did you find them that they did the fake DNA and give you the fake result? Wùnmí, àwọn tó bí ẹ, ìkà ló ṣe wọn ò tó ẹ rárá, and they left you, your mom left you to be going through all these things all by yourself. Àgbákò àbíamọ nìyá tó bí ẹ, àgbákò àbíamọ, àgbákò àbíamọ. Thank you, ma. Continue.
Because they feel like it's coming from their lawyer. So and I expected their lawyer to actually tell them the truth. Because he is the only one that can give them the headway. Up to a week or 2 weeks ago, my lawyer was still calling them. Please, what is happening with this DNA? They are responsible. The public cannot tell them what to do. Or is it what was written on the application? Saying me, I, Omowunmi, shouldn't tell anybody when the result comes out. Who does that? So go be that go come say pata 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 no matter DNA result. I didn't tell who.
Not cast everything. Let's just end it there.
No, I'm just angry. And the reason for my lawyer is, why are you not telling them the truth? I know that they have sold different narratives to these people, and they want to keep up with it. It cannot work up. If you feel like I'm being calm and all that, I'm only being calm because my lawyer asked me to. But I will not keep calm regarding Liam. Because now they sold the whole narrative out there that I have been running for the DNA. They never said the whole truth from the beginning of this case. They never made these people know that I have been ready for the DNA since November, last year November. And even that November, they said I was the one pushing for it. My father-in-law never said anything regarding this DNA. If I did not go out, if I did not post on my story this year February also, I think February or April, they will not say anything about this DNA. This man will not go to court. None of his followers will, just because I've not been talking. And I don't blame them. Because I've not been talking, so they are only reacting on what they heard. And they have every right to react because they are humans. But no. You know, like I can't even fathom how people lay curses on Liam. Like I just feel bad for all these people doing all of this because at the end of the day, all the curses will go back to the
JJH, you want to say something?
No. She's just a liar. You can tell that she's just lying. Everything she's saying does not make any sense. And what they need to do is table everything down for her.
At all.
You said this, you said this on this day, you said that. All what she's saying doesn't make one ounce of sense. And I'm so surprised that the Lagos government, the whole of Nigeria can't see through this girl. This girl is a liar. Liar from the pits of hell.
Okay.
Why is she not exposed? Hey, Joe, to just lying, lying, lying. And nobody can pick up all those lies that she's saying. They're just lying. If you know that this child is the person, is the father's child, they won't need to tell you before you do the needful. You just say, "Yeah, this is it. Have it." If you truly know that this child is Mohbad's son, who is telling you what? If you know that you're telling the truth, why is your lawyer telling you to keep quiet? Why? Why is your lawyer telling you to keep quiet over what? Your unexplained death. You keep on saying that this boy is unexplained death. You keep on lying, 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 and nobody's picking you up. You think that that money will last forever? That money will not last forever before your whole secret becomes a public show. And they'll be saying woman supporting woman. How can anybody support you when you're lying?
Supporting nonsense.
Máa mute, ẹ jọ̀ọ́, inú tiẹ̀ ti ń bí mi.
Thank you, ma.
And also ma, ó sọ pé they are raining curses on my child. Ó máa padà lọ sórí àwọn ọmọ wọn. Wunmi, it's a lie. Èpè kọ́kọ́ ò lè padà lọ sórí àwọn ọmọ àwọn tó ń sòótọ́. Because wọ́n ló kọ́ gbé ọmọ ẹ rẹ́. Ìwọ ló kọ́ gbé ọmọ ẹ ṣépè. You did it by yourself. I remember in the interview you did with Abu Abel, you said tó bá jẹ́ pé nítorí Liam ni wọ́n ṣe pa ìlérí Olúwa, ọmọ yẹn ò ní pé 26 years láyé. Wunmi, you said it yourself. Wọ́n ló kọ́ gbé ọmọ eré.
Wọ́n ló kọ́ gbé ọmọ ẹ̀ ṣépè. And don't forget the acclaimed mother-in-law that you said is the grandmother of that child, Ìyá Mohbad. Òun náà gbé ọmọ yẹn rè. Ó ní pé Liam ò ní kú, kò ní rùn. Ṣùgbọ́n irú ìyàwó bíi tiẹ̀ ló máa fẹ́. And ó jẹ́ kó mọ̀, ó jẹ́ ká mọ̀ pé ìyàwó burúkú ni ẹ́. Ìyá acclaimed ìyá bàbá, acclaimed grandma tó náà ní fún. She has already caused that child as well. So èyí tó bá rò pé public ló ṣẹ́ fún, kò ń ṣe public nìkan ló ṣépè fún. Àwọn tó rò tó sọ pé jẹ́ wọn gan ni wọ́n ti ṣẹ́ ìpè fọmọ ẹ̀ gangan fún ara ẹ̀. So ìpè kan gò lè mú public, kò lè mú ọmọ wọn. Gbogbo tó bá gbọ́ láàfà àbí wòlíì àbí babaláwo tó bá ṣe lóògùn fún ẹ wípé kò lọ sọ bẹ́ẹ̀ fún public pé àwọn ọmọ wọn ló máa padà sí lórí, ó dá padà sí ẹ lórí láti àṣàárọ̀ yìí lọ, wù mí. Ó padà sí ẹ lórí tọmọtọmọ tìrantìran, ó padà sí ẹ lórí tẹbítẹbí taratara, because public kan ló ní kó wá sọ fún wa pé ọmọ ikú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. It is not the public. You said it yourself, and ìwọ kankan fún ara ẹ ló sọ. You said it. Ó ní pé Abu Ebe said, mo ti béèrè lọ́wọ́ ẹ̀ta ló lọ́mọ, ó ti jẹ́wọ́ fún mi.
Ó ti jẹ́wọ́ fún mi. Thank you.
Ó ló ti jẹ́wọ́ fún mi. Tó bá yẹ pé Mohbad ló lọ́mọ, tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ, ṣé o ní láti máa jẹ́wọ́ kiri ni? Ṣé bí wọ́n sọ confidently ni, ìlérí Olúwa ni mo bímọ fún, Mohbad ló lọ́mọ? Wáyé tó ń sá kìtòkìtò kiri? Gbogbo èpè ẹ, àṣàsí ẹ, ó máa padà sí ẹ lórí, ó máa padà sí family ẹ lórí ni lágbára Ọlọ́run. Ẹ continue, mà.
Thank you very much. Oh. Thank you.
Get away from me already. But I cannot watch my eye. I cannot watch these people to give me a fake result of my child's DNA. It just cannot work. They've done the worst thing to me already. For me,
Ajia, Ajia, nígbà tó sọ pé òun ò lè wait, wọ́n fóun ní fake DNA. Kí ni, ṣé original ló wà nù WhatsApp group ni? Is that WhatsApp?
Because Ọmọ ni ó ti ń prepare sílẹ̀ ìgbé ìké tó bá sọ pé Mohbad kọ́ lọ́mọ lọ́mọ, òun á sọ pé fake DNA ni. Ó ń prepare sílẹ̀ ni because she knows.
Yes.
My lawyer said, "You know what? We will choose one hospital." They said no. At the court, they pushed for it that the pathologist that did their autopsy should do the DNA of my
Lady Chacha, Princess Chacha, want to say something? Good morning.
Yeah, ẹ káàárọ̀ mà.
Happy
Gbogbo wa ti mọ̀ pé máa sọ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé jẹ́ yẹn ó parọ́ kú. Ẹ kó sọ ọ́, ṣebí tó bá dẹ̀ sọ, gbogbo ayé dẹ̀ máa ní òkè ká ṣe live wọn lórí Facebook, orí social media, everybody rí. Kó lè á dẹ̀ ṣe live DNA everybody máa rí, tí gbogbo everybody máa tọ́jú. Gbogbo àti mọ̀ pé ó máa parọ́, àti mọ̀ onírọ́ ni. Mohbad kan ló lọ́mọ yẹn tó ti mọ̀ pé nísìnyí àwọn bàbá ti bẹ everybody padà, àṣírí wọn máa padà tú. Gbogbo yìí ṣẹ́ ní gbogbo ìjà tí everybody ń jà yẹn kò ń ṣe lásán, wọ́n fẹ́ fi dá DNA yẹn rú ni. Sọ̀rọ̀ ẹ̀ yẹn yín tí bàbá, gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ yẹn kò ń ṣojú lásán bàbá fi sọ tó fi ń bú everybody yẹn, kò ń ṣe jọ bàbá yẹn. Wọ́n fẹ́ da kíní DNA yẹn rú ni. Wọ́n ti wá rí pé bàbá yẹn ti bẹ̀bẹ̀ padà ń sìn. Ṣó ti yé yín? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. DNA yẹn tó bá ní fake ni òkè á máa ṣe mí tó yẹ pé gbogbo ayé máa rí, wọ́n dẹ̀ ṣe live tí wọ́n fẹ́ fọyà jọ máa lè kó property oní property. Ẹ pọ́ ọmọ ọlọ́mọ tán, ẹ jẹ́ kí bàbá ẹ̀ rójú tiẹ̀, ilẹ̀ ń gba salary tó ń gbà, ẹ̀yin ilẹ̀ ń gbà lọ́wọ́ ọmọ yẹn tó wá kú tán, ẹ pa tán, ẹ tó fẹ́ clean gbogbo property ẹ̀wọ̀n tí ẹ bá yín. Ṣówó tó wọn kọ àwọn ọkọ public ń kọ́ tó contribute fún ẹ̀wọ̀ ẹ̀ Wùmí àtọmọ ẹ̀, ṣé kò tó live ni? Ó tún fẹ́ gbà ìtọ́, tó fẹ́ fọmọ lọ́mọ, ó tún fẹ́ gbà. Kò fẹ́ kí bàbá yẹn tiẹ̀ jèrè ọmọ yẹn rárá. Bàbá tó jìyà lórí ọmọ yẹn, kò fẹ́ kó jèrè ẹ̀. Ṣé ní gbogbo ìjà everybody ń jà, ẹ jọ̀ọ́, ẹ má jà mọ́. Gbogbo ẹ̀ ò kí ń ṣe lásán, ògùn náà dà sílẹ̀ for everybody. Kíkẹ́ ẹ imagine kí bàbá jáde kan ṣe gbogbo tó ń ṣe níjọ yẹn, kò ń ṣojú lásán. Ẹ dáríjì bàbá yẹn, everybody come together papọ̀. Tó bá ní fake DNA ní à ṣe live one, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn mà. Ẹ ṣé mà.
Thank you very much, ma.
My lawyer argued it, and the judge said it's true that how would the pathologist do it here?
Lady MM, Lady H, you want to say something?
Yeah, have you noticed? Have you noticed that she's taking all the spotlight away from what killed Mohbad and she's just talking about herself? Have you guys noticed?
Yes.
She's just talking about herself, her feelings, what is happening, what they're saying about her. She's not for once put that boy in the forefront. God will punish her.
At all.
God will surely punish this girl. And I'm mute.
Thank you. Thank you very much, ma. Mr. Dima, you want to say something? Good morning, sir. Mr. Dima.
No, I'm just coming in. I'm just listening to people first before. I'm just listening to people first before I talk.
Okay, thank you, sir.
I don't know what you are discussing.
Okay, thank you, sir.
Now, they are going back to the pathologist to do the DNA of my child. But they are on everybody. They are taking, they've almost, like, they've taken my right away from me already. So I cannot watch my hand. I cannot watch these people to give me a fake result of my child's DNA. It cannot work. They've done the worst things to me already. For me folding my arms. Tó bá pẹ́ ó ti di bẹ́ẹ̀ yẹn ni, bẹ́ẹ̀ kí mi náà máa rojọ́ síta báyìí. I'm not going to talk about all the defamation they said about me. But when it comes to my child's DNA, nobody, and everybody that is listening to this voice note, nobody should call me and tell me, look, why does she sọ̀rọ̀? I need to, this is my child. And I cannot keep you because the fight is coming from their lawyer. They will believe everything because they feel like it's coming from their lawyer. So, and I expected their lawyer to actually tell them the truth because he is the only one that can give them the headway. Up to a week or 2 weeks ago, my lawyer was still calling them. Please, what is happening with this DNA? They are responsible. The public cannot tell them what to do. Or or is it what was written on
Mommy, Mommy, trust no one. Mommy, trust no one.
Saying We shouldn't
Ẹ jọ̀ọ́ máa bá mi pause. Let me bring us back to the beginning, from the beginning of this justice for Mohbad. Sherry, the fake DNA tó ń sọ yìí, she knows what she's doing and she knows what she's saying. At the initial stage, when Karimo went on Daddy Freeze platform to talk then, Karimo said, and I quote, ó ní tó bá sọ pé ọmọ yóò kì í ṣe ọmọ Mohbad, ó ní torí pé ó bímọ sílé ẹ sí kí ló ń pè they can change a child from the hospital pé wọ́n pààrọ̀ ọmọ náà hospital.
Ilé alágbo.
They planned this thing. They planned it from the inception that they know that if the DNA comes out and is negative, that Mohbad kọ́ ló lọ́mọ, they will say that wọ́n pààrọ̀ ọmọ ní hospital ni. But tọ́lọ̀ tí mo wá mú wọn dé, she herself said it, ìpele alágbo lòún bímọ sí. Ṣé wọ́n pààrọ̀ ọmọ nílé alágbo náà ni? Wunmi, à á pàdé, we are waiting, we are waiting. Ẹ continue, ma.
Thank you, ma.
Everybody, when the result comes out, who does that? So I don't know who.
Not cast everything. It's just end it there.
No, I'm just angry. And the reason for my lawyer is, why are you not telling them the truth? I know that they have sold different narratives to these people and they want to keep up with it. It cannot work up. If you feel like I'm being calm and all that, I'm only being calm because my lawyer asked me to. But I will not keep calm regarding Liam. Because now they sold the whole narrative out there that I have been running for the DNA. They never said the whole thing from the beginning of this case. They never made these people know that I have been ready for the DNA since November, last year November. And even that November, they said I was the one pushing for it. My father-in-law never said anything regarding this DNA. If I did not go out, if I did not post on my story this year February also, I think February or April, they will not say anything about this DNA. This man will not go to court. None of the followers will, just because I've not been talking. And I don't blame them. Because I've not been talking, so they are only reacting on what they heard. And they have every right to react because they are humans. But no. Do you know, like, I can't even fathom how people let curses on Liam. Like I just feel bad for all these people doing all of this because at the end of the day, all the curses will go back to them and their generation. Like that's the thing is, their children will start suffering for what they know nothing about. Because every day, all the lies that they said about Liam and myself, those are the things making these people get angry and they end up cursing. And it's just so sad that at the end of the day, all of these curses will go back to them and their children.
All right, Mommy.
And
Ọmọ mi, ọmọ it's all right time to say all that.
She
Don't worry.
Yeah.
Lady HH, you are saying something?
No, mo ní kí ló ń sọ?
Who is cursing a child? Kí ló ń sọ? Kí ló ń sọ ná? Who is cursing any child?
Ẹni HH sẹ, let me say this: Wùmí Cynthia Adébánjọ, ọmọ Jùmọ̀kẹ́ Justina Adésọ̀yà àti ọmọ Ṣẹ̀san Adébánjọ, all the curses that you said is going to go back on the public that are cursing, nobody is cursing Liam. Ìwọ ló ti gbé ọmọ ẹ rí. For you saying all the curses will go back to their children and their generation, it will go back to you, your family, Liam, gbogbo generation ẹ ló máa go back to lágbára Ọlọ́run, because wọ́n ló gbé ọmọ ẹ rí. Ìwọ ló gbé ọmọ ẹ rí. Ìwọ dẹ̀ ló sọ fún wa pé Liam ọmọ inú ọ̀rá ni. Ìwọ ló sọ fún wa pé Liam o, wọ́n sọ pé kò kí n ṣọmọ Mohbad. Òun á ní kọ́ lọ gba court order wá. Tó bá pọ́ ọmọ Liam ni, o ò ní ọmọ Mohbad ni, o ò ní nídìí court order. Tó bá pé ọmọ Liam ni, nígbà tó ti ṣe nínú WhatsApp group, you will have bring out the results to prove to the people pé ọmọ Mohbad ni. Ìwọ ló gbé ọmọ eré. Ìwọ lè pè tó ṣẹ́ fún èpè tó ṣẹ́ yìí, ìwọ ló máa kọ́ padà lọ bá. Ìwọ ló máa padà lọ bá, not the public, not their children, not their generation, lágbára Ọlọ́run.
Thank you, ma.
Ẹ jẹ́ sóun lè sọ̀rọ̀.
Okay.
Stop lying.
Ẹ
Ó yá sir.
Because nǹkan tí èmi kọ́ rí bẹ̀ ni pé it is only in Nigeria ló jẹ́ pé irú case wọ́n máa máa glamour fún DNA. Do we actually need DNA? No. And my reason is this. Ìgbà tí Kàrímọ́ wálé, ó sọ fún wa pé òun mú Wùmí lọ sí American Embassy, that is 2 weeks after tí Mohbad go, pé kọ́ lè fún ní American visa, pé but wọ́n refuse, pé because wọ́n ní kò bí ọmọ yẹn sí America. And to be best of my knowledge, everywhere in the whole world, kó tó di pé o lè lọ sí embassy tó gbé ọmọ dání lọ, ọmọ yẹn gbọ́dọ̀ ní birth certificate. Either wọn bí sílẹ̀ lágbo, wọn bí sílẹ̀ lágbo, embassy ò fẹ́ bẹ́ẹ̀ mọ̀ yẹn. There should be a birth certificate, and in every birth certificate wọ́n máa ń kọ everywhere in the whole world, orúkọ ìyá tó bí ọmọ àti orúkọ bàbá tó bí ọmọ máa wà bẹ́ẹ̀. Kí Wùmí present birth certificate ọmọ yẹn, ká wo orúkọ bàbá ẹ̀. That is one. Two, wọ́n ti fẹ́ lọ ṣe visa Canada fún ọmọ yẹn tẹ́lẹ̀ gbà tí Mohbad wà láyé. Birth certificate wo náà mú lọ sí Canadian Embassy? A fẹ́ rí orúkọ bàbá tó wà ń bẹ̀. Then mo understand pé wọ́n gbé ọmọ yẹn lọ sí Tanzania nígbà tí wọ́n lọ ṣèyàwó. A fẹ́ rí passport tí ọmọ yẹn lò lọ Tanzania, ká rí orúkọ bàbá tó wà ń bẹ̀. That is when we can decide the paternity of that boy, because the paternity of that boy is very doubtful. Now, ìyá Wùmí ti sọ at the early onset of this case pé bí o tiẹ̀ jẹ́ pé Mohbad ló ọmọ ń bí ọmọ fún sọfáàdì, Mohbad ti accept ẹ̀, ó dẹ̀ ti fi bò láṣìírí. Fọláṣadé dẹ̀ sọ pé lẹ́yìn ìgbà tí Mohbad kú táwọn wà lé Mohbad, ó ní Kàrímọ́ béèrè lọ́wọ́ Wùmí pé, "Are you sure this boy is for Mohbad?" Ó ní Wùmí sọ pé, "I'm not sure." Pé Kàrímọ́ láti sọ Wùmí fọ̀tí, pé Kàrímọ́ láti sọ Wùmí fọ̀tí. We have all evidence at our hands pé Mohbad kọ́ ló ní ọmọ yẹn, but kó tiẹ̀ Mohbad certificate ẹyọ kan so jáde, ká rí i, ká mọ orúkọ bàbá tó bí ọmọ yẹn. Tó bá jẹ́ orúkọ Mohbad ló wà bẹ́ẹ̀, ká gba ọmọ lọ́wọ́ ẹ̀pọ̀ ọmọ Mohbad ní, no problem. Then ọba ò ní ní access sọmọ yẹn mọ́.
Mr. Demand, Mr. Demand sir, ẹ jọ̀ọ́ tó yọ lọ, ẹ sọ kọ́kọ́ sí, ẹ sọ kọ́kọ́ sí tí mo fẹ́ try láti pe àkíyèsí gbogbo wa sí. I want to call on the public on this aspect. Wùmí gbé ọmọ yẹn lọ sí Tanzania, which means pé ó ṣe Nigerian passport fún ọmọ yẹn tó fi gbé lọ sí Tanzania, claiming that she is the mother of that child and the father of that child is deceased. As it is now, Mohbad ṣì wà ní morgue. Wọn ò tí ascertain death ẹ̀, wọn ò tí fún wọn ní death certificate. Kí ni Wùmí lò tó fi ṣe Nigerian passport fún Mohbad? Because tó bá máa ṣe Nigerian passport fún ọmọ, ọmọ ní o need the consent bàbá. Tí bàbá yóò bá sí mọ́, you need a death certificate to prove that that child's father is not no more. Bùnmi Òjó, Minister Bùnmi Òjó, we are calling on you. Kí ni Wùmí lò tó fi ṣe birth certificate, tó fi ṣe bẹ́ẹ̀ Nigerian passport fún Liam? We want to know. We will look at every aspect.
Gbogbo ẹ̀yin tẹ̀ ń da Nàìjíríà, tẹ̀ ń ba Nàìjíríà jẹ́, we want to know kí ni Wùnmí lò tó fi ṣe Nigerian passport fún ọmọ yẹn, because as I know, in the diaspora, tó bá fẹ́ ṣe Nigerian passport fún ọmọ, they will ask for the father's consent letter or the father's passport or the death certificate. In as much as Mohbad has not been buried, wọn ò tí ì issue death certificate fún. Kí ni Wùnmí lò tó fi ṣe passport fún ọmọ yẹn? Thank you, everybody. Let's go on.
So definitely, tí ò bá ti ṣe orúkọ Mohbad ló wà ń bẹ̀, tó bá jẹ́ pé orúkọ ọba ní kó gbọ́mọ fọlọ́mọ, but orúkọ Mohbad bá bẹ̀, no problem, but we need to see all those things.
Mr. Dima.
Yes, ma.
Olúwọlé ló máa mú jáde. Ẹ mọ báwọn lọ ní Nàìjíríà ni.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣẹ́ rí wọ́n mólúwọlé jáde, wọ́n mólúwọlé jáde, it will still tell on them, because tí wọ́n bá fún wa ní any birth certificate tó bá jẹ́ pé orúkọ Mohbad ló wà bẹ́ẹ̀, definitely kò lè di ọ̀la kan kí ọba kan wá gbé ọmọ àlè jáde, kó sọ pé ọmọ àlè jáde, kó sọ pé ọmọ àlè yẹn ló wá jẹ ọba dípò òun. So tó bá ti gbé Olúwọlé fún wa pé ọmọ Mohbad ni, ọmọ Mohbad náà ni a dẹ̀ máa bá wọn pariwo ẹ̀ káàkiri gbogbo ayé, kí gbogbo ayé lè mọ̀ yìí pé kí gbogbo ayé tó bá dẹ̀ wá dẹ̀ ní wọ́n ọ̀la kan tó bá wá ọba lọ́la kiri, wọn ò ní lè pe ọmọ yẹn lọ́ba lọ́la, torí ọmọ àlè ò kì í jẹ ọba nílẹ̀ Yorùbá. So ọba fúnra rẹ̀ lójú bá, because up till today níṣẹ́, ọba ò tí ì jáde síta kó dì náà pé òun kọ́ lòun ní ọmọ yẹn. Ìgbà tí wọ́n sọ pé Sam Larry, pé family ọba ni wọ́n jáde, ọba lòun ò mọ̀ rí, ó ní kò ṣiṣẹ́ fún òun, ní kì í ṣe family òun. But ọba ò ever jáde pé òun ò mọ Wùmí rí, kò dẹ̀ ever jáde pé òun kọ́ ni bàbá Liam. Tó bá dẹ̀ jẹ́ pé ọba yẹn ni bàbá Liam, tí bàbá Mohbad sọ fún wa pé àlè ló pa ọmọ òun, definitely ọba ló pa Mohbad. So tó bá fún wa ní sàfihàn ọmọ yẹn ò kì í ṣe ọmọ ọba, no problem. Every week lè máa gbé kìnìún ẹ̀ jáde lórí platform mi. Even nǹkan kí n kú, máa gbé fọ́ọ̀mù ọmọ kọ́ ọmọ máa gbé jáde. So wọ́n á lè mọ̀ pé tó bá dọ̀la kan tó bí dìbò bá bọ̀ ọmọ pé tọ́ bá gbọ́ ọmọ yẹn lẹ̀kọ́ ọba ni wọ́n á jẹ́ kọ́mọ ìgbé kò kì í ṣe ọba, pé torí ọmọ oníbàbà mẹ́fà ni, kò sí royal blood nínú lílé ìjọba yẹn, unless tí ọba bá tó jáde, tó bá tó wá pronounce pé ọmọ ní ọmọ nǹkan o, ìgbà yẹn la tó máa fi wọ́n lọ́rùn lẹ̀, because ọba yẹn àti Sanwó-Olú gangan ló ń dá gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yìí lẹ́ni sí for now. Sanwó-Olú tó lè ní God, number one citizen of a state, wípé ṣé Mohbad nìkan ló kọ́kọ́ máa kú lù yìí? Sanwó-Olú tó lè ní God tó jáde, tó lanu gbàgà bíi tàkútẹ́ ẹlẹ́gún, tó ń sọ wípé òun gbé specimen lọ Amẹ́ríkà, tí specimen ló jáde kúrò lẹ́kọ̀ọ́, the governor of the state, torí pé ó fẹ́ protect interest ọba. Àwọn hooligans, àwọn jàǹdùkú náà kàn kó jọ sí Nàìjíríà yín yẹn tó ń rule yín, and people sit down there, they were looking at them, people with no integrity náà kàn jókòó jọ síbẹ̀, and they were ruling you, and people sat down. Is this how Nigeria will continue to be? Ọba kan á kàn jókòó lórí burúkú kan lórí àpèrè kan, á lóun kọ́ nípa ọmọ lọ́mọ. Wọ́n sọ fún wa pé wọn youth ní future of our country. Àwọn future wa náà ti bẹ̀rẹ̀ sí ní padà nù, torí pé àwọn ọmọ tiwọn náà fẹ́ kán bọ́ síbẹ̀, kán máa rule lọ. Sanwó-Olú dẹ̀ jókòó síbẹ̀ yẹn, ó dẹ̀ block everything. Ẹ wá ṣètò ẹ lọ́wọ́ ọlọ́pàá òṣìṣẹ́, báwo lọ́lọ́pàá ṣe fẹ́ ṣiṣẹ́? Ọlọ́pàá will take instruction from order from above. Sanwó-Olú ti kọ fún, sọ fún commissioner, ó ti sọ fún judge kan tí wọ́n fẹ́. So anything tó bá sọ fún wọn náà yẹn náà máa follow, because they don't want to lose their post. Ìkòkò ọbẹ̀ wọn nìyẹn. So Sanwó-Olú àti ọba yẹn gangan ni wọ́n ń ṣe gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe yìí. Ọmọ yẹn gan ló yẹ ká bẹ̀rẹ̀ sí ní drag for now. Kọ́ mú birth certificate ọmọ yẹn jáde, àfẹ́mọ̀ orúkọ bàbá tó bí. If they cannot do that, on my own platform, á fi ojú Sanwó-Olú àti Elégùṣì hàn yìí mọ̀ until I die. Mama drag, mama drag wọn until I die. Thank you.
Thank you, sir. Mami Bọ́tà mi.
Good morning. Okay.
Okay, Zeus.
Ẹ máa sọ̀rọ̀, ẹ máa kí ẹ sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ sọ́sẹ̀.
Okay, Mommy Waterman, good morning. Good morning, everybody. Ah, good morning, blood of Jesus. I cover you with the blood of Jesus.
Thank you.
Good morning, everybody. Daddy, you no go die in Jesus' name. You will live long. I beg. You will live long for us. Thank you. Ìyá Ọ̀yọ́, good morning, ma. I greet all my mommies. Good morning. Wumi, It's too late to cry.
Please.
Yes, ma. Yes, ma.
One minute, ma. Lady HH, please, are you okay? I want to bring one person up.
No, let me.
Please.
Yes, you can. No problem.
Thank you, Thank you. Thank you. I have to trade you before I drop. Thank you. God bless you.
Lord of Jesus, can I go on?
Oh, yeah, sorry.
Okay. I greet all the commenters. Gboza gboza. Una good morning, everybody. Justice for Mohbad. Wumi, you can't cry more than the bereaved. It's too late to cry when the head is off. We all know the game the Lagos State are playing about the case of Mohbad. And I will not lie to you, family. It's the voice of social media that is making Mohbad case to move forward because they cannot hide it anymore. Wunmi, I want to say one thing. When Iyabo Ojo took you to go and do private DNA, do you counter the DNA? When Iyabo Ojo took you and Iya Mohbad to go and do the DNA, do you counter the DNA? But the one Baba Mohbad want to do, you are crying now when the result is not yet out. Why are you crying? You don't need to cry. Because I remember in the WhatsApp group, Iyabo Ojo took you to go and do DNA. Private DNA without court order. Wumi, who is the magistrate that give you go ahead for you and Iyabo Ojo and Iya Mohbad to go and do private DNA? Where is the result? Bring it out. Let us see it. Bring the result out. Why are you afraid? Because you said Mohbad is husband of your youth. You said Mohbad was the one that virgin you. Wumi, you have not tell the public what do you did to Mohbad at the last moment. You are not come out and tell us. You are said the same person that said three boys left the house to go and get medication when Mohbad was dying slowly. You could not inform the father that gave birth to that boy. And you are crying that people are shaking to your son. Who is the people? Where is the video? You bring yourself out. You bring that innocent boy out to the public. So the public have rights to ask you, who is the father of Papa Lolo? According to my iron lady Buki Jesse, he said, Papa Lolo. Nobody lay curse on that innocent boy. We ask question because you are the one that bring yourself and the innocent boy to public. You are still the same person that told us that even the very day that they want to lay Mohbad to rest, you hide that boy in a nylon bag. Where on earth they're hiding innocent baby on nylon bag on the day of husband of your youth burial? Wumi, you are evil girl. You manipulate a lot. See the way you people was using Baba Mohbad, a man that lose his own son. You people allow this man to be going left and right. There is no inquest Baba have failed. He always present. If you tell Baba go here, Baba will go. If you tell Baba go here, Baba, I will even say, in the case of We get justice. Baba will eat it. Wunmi, since justice for Mohbad, what have you done? What step have you taken to make sure husband of your youth got justice? Because you are not looking for justice. I've not heard you said that you want justice for Mohbad. You said the public are looking for justice. When you and your godmother Shekpetere Iyabo Ojo wey life go bàjẹ́, when they are manipulating the justice for Mohbad. If Nigeria is a country where police are working, Wunmi, you are the first person that will arrest. Because you said husband of your you both slept together, you both ate together, and you both went to that show. Even only that show alone, Wunmi, you are a suspect. For taking 5 months baby to a show, you are number one suspect. 5 months baby. The police will check what is the motive for you taking 5 months baby to a show like that. It come now for DNA because the court have granted the DNA. You have coming out and be crying. Crying for who? You can cry. You can cry. Only what I want, Baba. Baba, shine your eye on this DNA. Don't let anybody manipulate you. Make sure you stand gidigba in that day they want to take whatever they want to take in the body of Ilerioluwa. Don't sleep. Make sure you witness everything. Because the Lagos State, if not for the public, they will close the case. They will even sweep the case under the carpet. Wunmi, you have used Iya Mohbad enough. It's enough. Leave this woman alone. You have used this one. You have deceived Iya Mohbad. Iyabo Ojo has manipulated the brain of Iya Mohbad. She don't even know what she's doing. If a mother that give birth, that carry Ilerioluwa for 9 months, go against justice for his own son, you will know that there is a lot of things they are promised Iya Mohbad. Iya Mohbad, all the things they are promising you, what do you, at least by now, you could have a big shop. Go and see the way Folashade is speaking like she's the one that gave birth to Ilerioluwa. Confronting Olori Buruku Atole Pisi Pisi. She could not talk. Look at the way Folashade said it. He said, Lagos say you don't even go there. Don't even try to manipulate the DNA. Don't go there. Folashade have dared, he have dared the Lagos State. He said, make they not try am. He said, if they try am, eh, secrets go leak. That is why Wunmi is crying that anything that come from their lawyer, anything that come from Baba, the public, we believe it. Yes, because Mohbad is Aloba, Aloba is Mohbad. Put that for your head. Mohbad is Aloba, Aloba is Mohbad. Just have that in your skull. Baba did not adopt Ilerioluwa. He gave birth to Ilerioluwa. Ilerioluwa is the flesh and blood to Aloba. He said blood is thicker than water. Look Mohbad and look Emperor Joseph Aloba. You will see the face. You will see everything. So, Wunmi, what are you hiding? What are you hiding? What are you hiding? Tell the world what happened to Ilerioluwa September 11. Tell the world. Why are you crying? Baba, we are ready. Anyhow, any way the Lagos State wants it, we give it to them. Enough is enough. 2 years, Mohbad is still lying in the morgue. And one stupid, smelly, dirty girl Is coming out to manipulate a whole full Nigeria. Who is Wunmi? Folashade said it, if you people have forgotten. He said Wunmi have changed Aloba. Wunmi is no longer, Liam is no longer being Aloba. Folashade said it. He said, "Wunmi, come out." If he's lying. I even waited that Wunmi will come out and said Folashade is like everything that Folashade is. Wunmi have never come out and counter what Folashade said. Who is Wunmi that Aloba will be afraid of? Who is Wunmi that Aloba will be afraid of? Because we are keeping quiet, one peace to reign. Now DNA is not family issue. It's for the public. And the public want to know truly who is the father of Papa Lolo. Because Oba Elegushi was quick to come out and said he want to adopt Papa Lolo. For what reason? You have not come out and tell the world that you never bench Wunmi. Because you are in Lagos State, you know people. People are afraid to speak. There is a lot of things that is going on in full Nigeria. Come and try that nonsense in the Western world. They will put you where you belong. You never see prison wey be underground. You go dey hear where motor dey, you go dey hear noise of motor, but you no know where they for dey go, where they dey go, where they dey come. You no go even see sun. There is a prison in the Western world. Go to Switzerland. You will see prison, underground prison. The way they build the prison, you yourself, you go in. Nigeria is not a country where they say you say if you don't have somebody in governorship, you will say you are looking for justice. Forget that thing. For where they who dash monkey banana? It's the public that make Mohbad case see moving on. People like good mothers, good fathers, good brothers, good sisters. Mohbad can be our brother. Let's assume if Mohbad is our brother, now so we go keep quiet, make e no get justice. Eh? They say na cane wey they take beat ìyàwó, na dem take beat ìyálé. It can happen to anybody. Dangote trailer is buying different people. Who go talk say Dangote trailer and no come no reach my side to thank God say no be my family? You know that e go reach the person family tomorrow. Do you know how many Dangote trailer people wey don buy for full Nigeria? But in the Western world, they Dangote trailer. But make e come try am for the Western world. Whether they no go lock the company for till further notice. Nigeria, they take nonsense because of anywhere belle face. Bribe don kill police people finish wey be say they don't know their left, they don't know their right, they don't know what is good to do. Even in Mohbad case, a whole senior this thing, e kpai for inside the case. Any little thing, Baba is not seeking justice. Baba is not seeking. If he's not seeking justice, let that person go and find his own son and seek justice so that he can teach Aloba to fight justice. I don't understand the way some people react, some people analyze or talk about a case like homicide case. Mohbad did not kpai in the show. Mohbad kpai inside the house. The house that is living, the house that is paying the bill. And somebody will come that we don't have right to ask what happened to Mohbad, or we don't have the right to ask for the we mean we will ask till we get the results. Because you bring yourself to the public, you bring Papa Lolo to the public, you bring Mohbad case to the public. So we have right to say it how it is. So you don't have right to, you can cry more than you love to cry. I don't care. But I will continue asking, who is the father of Papa Lolo? Thank you, everybody.
Thank you very much, Madam Zeus. God bless you. Happy Sunday. For your good submission, God bless you. Justice for Mohbad. Màámi yọ ọ̀yọ́, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ màámi, ẹ káàárọ̀ màá o.
Ẹ káàárọ̀.
Good morning.
Ẹ káàárọ̀ mẹ́.
Ẹ káàárọ̀ mà.
Ẹ kú ètò Kò ní kò ní rẹ̀ yín, àmì wà lókù.
Yes, ma.
Ẹ ṣe, ẹ kú ìgbà ògbó mọ́mí Susi ajá ọmọ Ẹdó, ẹ rọra jẹrà tẹ́ àti dádì yìí, akínyìn o, gbogbo ilé pátá la kí. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ káàárọ̀.
Ẹ rọra sà.
Rate Movement, ẹ káàárọ̀ sà.
Ẹ kú iṣẹ́. Ẹ jẹ́ wọn bá yín gbóhùn sókè.
Ok, Rate Movement, ẹ káàárọ̀.
Mummy, ẹ káàárọ̀ mà, ẹ rà mà.
Ẹ káàárọ̀ bàbá mi.
Ìyá Ọ̀yọ́, ẹ káàárọ̀, ẹ rà mà. Ọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ mi ò ní, ọ̀rọ̀ mi ò pọ̀ jù. Nígbà tí bàbá ṣe show ní the other time, bí àná àbí ìjẹta ni, nǹkan gbọ́dọ̀ ṣe ké mi lára, mo lọ sí DM wọn, mo lọ message wọn, wọ́n dẹ̀ reply mi padà. Mo ní, "Bàbá, inú àwọn èèyàn dùn sí yín o. Mo rí yín, ẹ wà stress, ẹ wà confused, kò yé yín mọ́. Mo mọ̀ pé ẹ wá justice for ọmọ yín, but ẹ ṣe the needful, especially that DNA. Inú àwọn èèyàn dùn, ẹ wọ àwọn èèyàn bóyá ń ṣe kìtìkìtì kìtàkìtà lórí ọmọ yín tó kú, ọmọ yẹn ẹ̀kọ́ ṣó. Ẹ ṣe the needful, àwọn èèyàn ń jà, wọ́n ń nára, wọ́n ń náwó, but mo rí pé ẹ ti wà confused, ẹ ti kẹran mérò, ẹ mọ bí tí ẹ kẹ yà sí mọ́. But àgbàlagbà ní, especially that DNA, because that DNA is our last hope. Tẹ́ ẹ bá gba justice for ọmọ yìí, ẹ má rò pé ìgbọ́n máa ní peace of mind. Ààrẹ ni ojúmọ́ ìyá mi fi ń bá mi jà ojoojúmọ́, mo ṣáà ń bẹ̀ ni pé I don't know what is wrong with me. Me, I'm a young boy too. Kọ́kọ́ pa wọn, kọ́kọ́ pààyàn dànù bẹ́ẹ̀. I have two sons. Ọlọ́mọ ayẹ̀ká dípò sí dáadáa. Jọ, after this justice for Mohbad, I won't go to TikTok again. Ìyàwó mi ṣáà ń bá mi jà, mo ń bẹ̀ ni. Because I don't have peace of mind. Mo mọ̀ nǹkan tó kó sí mi. I don't know why. I don't have peace of mind. Bí mo ṣe kú lágbàdo tó kú, September tó kú. Mo ní peace of mind. Mo ṣáà bá bàbá yẹn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá tiẹ̀ wo nǹkan míì, ẹ wo àwọn èèyàn tó ń ṣe wàhálà lórí ọmọ yín tó kú. Tẹ́ ẹ bá wọ̀ pé wà confused lórí DNA, ẹ lọ bá Very Dark Man. Very Dark Man, olóòótọ́ olóòótọ́ èèyàn ni. Very Dark Man kò worship owó. Tẹ́ bá rí èèyàn tí ò worship owó, kò sí kan tẹ́ lè gbé fún kébí máa para ẹ̀. Èèyàn tí ò worship owó, ó máa stand by that truth náà ni. If you know you are confused on that DNA, go to Very Dark Man. Ní sọ fún wọn nìyẹn. Wọ́n dẹ̀ ní àwọn á ṣe the needful pé ìtòrí ẹ̀ làwọn ṣe jáde wá síta. So èmi mọ̀, èmi máa ń rí ìdìyàn dáadáa. That man is looking for justice. Ó wà confused ni, he's confused. Mo dẹ̀ yẹ kó yé wọn. Tẹ́bàá justice for ọmọ yìí, ẹ̀ ní peace of mind o. It's better for you to look justice for this boy. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Thank you very much, Rated Movement. God bless you, sir. Ṣe ti rí nǹkan tó ń ṣẹlẹ̀? Ṣóyè yín ni pé kì í ṣe pé bàbá ò fight justice fún Mohbad. The major point ni pé Nigeria government, àwọn ló fẹ́ Mohbad. Nigeria judiciary, Nigeria police, àwọn ló fẹ́ Mohbad. Àwọn ló fẹ́ Mohbad. Ṣé tí gbogbo effort bàbá Mohbad, gbogbo ẹ̀ làwọn kìíní, gbogbo ẹ̀ ló ń bàjẹ́, gbogbo ẹ̀ ló ń bàjẹ́. Everything, everything. Kó tó ti sọ eléyìí, wọ́n ti ṣe, wọ́n ti bàjẹ́. Kó tó sọ eléyìí, gbogbo evidence, ṣé ti rí evidence kankan tó wà lórí social media, ó tó láti fi ṣe, láti fi gba justice fún Mohbad. Ṣùgbọ́n àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, àwọn náà ṣe needful. Ọlọ́run, kí ni bàbá Mohbad fẹ́ ṣe nígbà tí gọ́ọ̀mẹ̀ntì, àwọn police ẹ̀ kọ́ ṣe needful tí wọ́n ṣe? Let's you want to say something?
Yeah, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sir.
Hello, ẹ káàárọ̀. Ẹ kú ètò, ẹ dẹ̀ kú wájú.
Thank you, sir.
Mo lè kí everybody nílé o. Ṣe rí ọ̀rọ̀ tèmi ò pọ̀. Ọ̀rọ̀ máa tẹ gbé bọ́lẹ̀ yẹn, ó dàbí pé the man lórúkọ wọn. Ọ̀rọ̀ tí wọ́n sọ ni mo fẹ́ kí lẹ́yìn díẹ̀. Tí wọ́n sọ nípa birth certificate Mohbad. Pé tí Wùnmí bá lè present ẹ̀ pé lóòótọ́
Lexus àgbọ̀yìn sà.
Certificate yẹn, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ó yá sà, ó yá sà.
Hello. Ẹ̀hẹ́n.
Yeah, we
Mo ní either fake, yeah, either fake or original. Tí Wùnmí bá lè present birth certificate ọmọ yẹn tó bí orúkọ Mohbad, kó accept ẹ̀. Then kí bàbá Mohbad kó wá lọ sí court, kó lọ sí court, kó lọ gba judgement with that birth certificate, kó lọ gba judgement pé ọmọ yẹn o, Mohbad ló ní ọmọ yẹn o. Ìpè tá a bá wá rí anybody tí ò sọ̀rọ̀ sí pé òun ló lọ́mọ, tó bá gba judgement yẹn tán, later tí anybody bá wá jáde, ìsìlá kẹ́ni yẹn jáde sí kó sọ̀rọ̀ sí ọ̀, kẹ́ni yẹn dákẹ́, kó dákẹ́ forever, ká lè wò pé ọmọ yẹn ti jẹ́ ọmọ Mohbad. Nǹkan tí mo kọ́ ní láti sọ nìyẹn. Thank you.
Thank you very much, sir. Mr. Lexus, God bless you, sir. Ṣé ti rí nǹkan tẹ̀mí rí sí ọ̀rọ̀ birth certificate ni wípé ẹ má gbàgbé pé àwọn tí Wùnmí wà pẹ̀lú ẹ̀, àwọn ló ní Lagos State. Even kan kí n sọ pé àwọn ló ní Nàìjíríà. Tó tẹ́ bá sọ pé kán lọ mú birth certificate wá, wọ́n máa mú Olúwọlé wá. Wọ́n máa mú wá. Ah, nǹkan táwọn pípọ̀ yóò lè ṣe kò exist.
Tó bá mú wá, ṣe ìgbómi ni?
Mo ń gbọ́ yín sà.
Ẹ máa gbọ́, tó bá mú wá, kó lọ sí court, kí bàbá Mohbad lọ sí court, kó lọ gba judgement to that effect pé èyí ọmọ ló present birth certificate yìí o, pé Mohbad ló lọ́mọ, kó lè gba judgement to that effect pé anybody tí ò sọ̀rọ̀ ń sìn, ìsídà kó jáde kó wá sọ̀rọ̀ or kó dákẹ́ forever, or kó dákẹ́ forever. Alẹ́ rí pé alẹ́ wò pé bóyá Mohbad ló ní ọmọ. And I'm sure pé tó bá mú fake birth certificate wá, àwọn òun kò ní ní mind yẹn, kò ní ní gut yẹn láti sọ pé ẹ lóòótọ́ òun tẹ̀lé bá Mohbad lọ sí court láti lọ gba judgement. So nǹkan tí mo kàn fi nìyẹn. Tó bá lè mú wá, tó lè present ẹ, tó ló kọ́ yẹn wà níbẹ̀ pé Mohbad ló lọ́mọ, then she go to court, kó gba judgement to that effect. Kí anybody tí ò jáde ń sìn, tí ò sọ̀rọ̀ ń sìn, kẹ́ni yẹn dákẹ́, kó dákẹ́ forever. Alẹ́ rí ọmọ yẹn sọmọ Mohbad.
Bàbá ní kò sí akẹ́tọ́ nínú family àwọn.
Ọmọ yẹn tí wọ́n Àti lọ
Bàbá ní kò sí akẹ́tọ́ nínú family àwọn.
Ọmọ yẹn ń ṣe ọmọ Mohbad. Gbogbo ìtẹ́ ìlọ yẹn àti lọ
Nínú case tàwa yìí, we have to do the DNA.
Everybody
Tó máa sọ bẹ́ẹ̀, kí wọ́n fẹ́ fi wé àwọn ọmọ later. Àkóso akẹ́kọ̀ọ́ ní ìdílé alọ́ba. Bàbá ń sọ pé Let them do the DNA, then they get the proper result.
Everybody knows.
That's it.
Liam ń ṣe ọmọ Mohbad. Everybody knows. Gbogbo tẹ́ ibi tẹ́ ìsọ yẹn, you are going too far. Everybody knows Liam is not for Mohbad. So gbogbo ibi tẹ́ ìlọ yẹn, you are going too far, sir. Ọlọ́run.
Mummy Túmí 76, good morning, ma. Ṣe tí nǹkan tó ń ṣẹlẹ̀ sà ni wípé ẹ má gbàgbé pé inú WhatsApp group wọn, kò sí àwọn tí wọ́n need tí ò sí ń bẹ̀. Wọ́n ní judiciary ń bẹ̀, wọ́n ní àwọn police ń bẹ̀, kò sí nǹkan tí wọ́n need tí ò sí ń bẹ̀. Àwọn kinní yìí náà, àwọn ló máa bá wọn ṣe gbogbo. Ẹ mọ nǹkan tí tẹ bá mọ àwọn tí Wùnmí, àwọn tó wà behind Wùnmí, nǹkan tí Wùnmí ò lè ṣe kò exist. Wọ́n ti fi àyè gba Wùnmí tó yẹ pé kò sí Olúwọlé nǹkan tí wọ́n lè ṣe. Kò sí Olúwọlé tí ó bá yẹ pé ọpẹ́lọpẹ́ public tó wà lẹ́yìn bàbá Mohbad. Ẹ rò pé case máa move forward débi tó dé lónìí ni at all, because they ready for anything láti fi manipulate.
Anything. Kò dẹ̀ sí nǹkan tí Wùnmí ń jà sí. Royalty Mohbad ló ń jà sí. Kò já pé bá pé kí Mohbad lè lọ́mọ láyé o. Wùnmí gángan mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Mohbad, àwa gángan, even public gángan mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ. Mohbad ti fi kọrin. Wùnmí dẹ̀ sọ, ó ní kú tó yẹ kó pa Mohbad, tó yẹ kó pa Liam ni Mohbad gbà kú. Abu Ẹgbẹ́ sọ fún wa, ó ló ti jẹ́wọ́ fún mi ẹni tó lọ́mọ. Ah, so many. Kí ló mú Wùnmí tó ń ṣe DNA nínú coven tó fi ń lò ya Mohbad ṣe DNA? VDM sọ fún wa, ó ní DNA, ó lóun ló scatter wọn nínú WhatsApp group. Kí la tún fẹ́ mọ̀? Kí la tún fẹ́ mọ̀ nípa Liam tá a ti mọ̀? Mohbad kọ́ ló ní Liam 100%. So wọ́n dẹ̀ wá all the ways láti change ẹ̀ mọ́ wa lọ́wọ́. And ẹ̀rọ thank you jàre. DNA ó pẹ̀lú motive nǹkan tó pa Mohbad àti royalty méjì yẹn, òun ló pa Mohbad. Méjèèjì yẹn lọ́tọ̀, royalty and the DNA of Liam. Wùmí fẹ́ gbọ́ Mohbad fọ́ṣun ni. Kí ló mú Mohbad Wùmí?
Mummy, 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 ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣó possible?
Yes sir.
Ṣó possible kóbìnrin bí ọmọ kó wá máa sọ fún kóòtù pé kán jọ kó yẹ kóun ṣe DNA test sí ọmọ wa, ọmọ tòun, change ẹ̀ níbi tóun bí sí? Does it make sense? Ilé alágbo ló bímọ sí o. Èèyàn mélòó ló bímọ sí alágbo? Mo ṣe hospital tó bí, mo ṣe hospital ló bímọ sí o. Dábàá ní pé àwọn hospital tó pọ̀ wọ́n lè máa bímọ rẹpẹtẹ sí, wọ́n ti change ọmọ. Ó bí ọmọ sí alágbo ni. Definitely ọmọ yẹn is a bastard, ó pẹ́kọ́ ló bí fún. So kí làwọn kí làwọn dára láàmú? Kí làwọn dára láàmú? Everybody knows that boy is not from Mohbad. Ó dẹ̀ wà, ó wà pé díẹ̀ nìyẹn gangan, ó ṣe pàtàkì gan gan. What are we now saying?
Mommy, blood of Jesus. If that boy is for Mohbad, Wunmi will not tell Baba Mohbad to go and get court order.
Yes, ma.
He will not even loud it. He will not let this DNA to go long like this for 2 years. Wunmi, she's not even sure who is the father of Papa Lolo. She's not even sure. Because even when Mohbad was alive, Iya Mohbad said it on one interview. He said Mohbad requested for DNA of Papa Lolo. But because Mama Mohbad is angry with Baba Mohbad, that is why he pinned it to Joseph Aloba, that Joseph Aloba was the one that disagreed that no, we don't need DNA, because Iya Mohbad is having hatred against Baba Mohbad.
Thank you, jàre.
Because that interview, Iya Mohbad said this, that Mohbad requested for DNA of Papa Lolo. So when I said it before, when Iyabo Ojo took Wunmi, Papa Lolo, and Iya Mohbad to go and do private DNA, Wunmi, do you counter it? Do you went to court to ask court to give you court order for you to go and do your own DNA? Wunmi, come. Let me tell you something. People, when you call, when you cry out, they get brain pass you. They think very well. We no get those call like you and your mother and your sister, criminal. Mohbad was working day and night while your mother was somewhere collecting the money. Who does that? Who does that? Huge of money. Your mother collected the money and you use part of it to buy property for your mother. When the father was somewhere in Ikorodu. Baba Mohbad, we are not angry. Oh. We are with you 100%. We want your son to get justice because this family are dead, dead, dead with you people. They have taken what's so precious in your life. Half of your body is gone. That is Mohbad. So don't Allow them on this DNA to manipulate your brain. Even your son, the lawyer, don't allow the son Shitu to brainwash your brain. Don't give him listening ear. We are here. We stand gidigba. Wunmi, enough is enough for this your crocodile tears. You can cry in any platform. You can lie to them because you pay them. We, Aloba is not paying us. We are the one that is making this movement to go on. Anything Aloba said he want today, we are ready to give him, provided he give us justice. We are not calling the man, we are not blaming the man because Baba was not there when his son died. So Baba is looking for justice, 100%. And the man wants justice. If Mohbad will get justice today, today, Baba will have peace of mind. Do you think it's easy? A father, day and night, will be hearing the song of his son. Do you think the man is happy? Do you think he will have good sleep? Or do you think he will eat well? Please, let call a spade a spade. Wunmi, you and your family have destroyed a life of another family. So this is the time for you people to pay dearly. And Wunmi, you and your family will pay dearly. Karimo, we are coming for you. We are coming for you because you was in that house when Mohbad died. You are the second nurse. You cannot hide it anymore. Thank you, everybody.
Thank you, Mother Zeus. God bless you, ma. Mami Yoyo, Mommy Buttermeat, you want to say something?
Okay, mummy Ọ̀yọ́ fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ káàárọ̀, everybody. Láti
Mami Yoyo, bóyá dẹ̀ kọ́ ìbísí. Ẹ sọ̀rọ̀.
Ṣé kí n máa sọ̀rọ̀ lọ?
Bẹ́ẹ̀ ni.
My sister, prophet, you have spoken very perfectly and very good, my sister. But let me tell you one thing. Wunmi know the person wey get that pikin. Wunmi know am. Na him make Wunmi talk and say, "Ọ̀nà baba Liam ló pọkọ mi, ló pa." Wunmi know am. Say Wunmi know am na lie. Wunmi know am. All those things. Though I no listen to this thing wey Wunmi do o, because I just wake up. We dey early in the morning here. We dey to 7 for here. It's very early. I no listen, but I just dey follow now. Now, Wunmi know the papa wey born that boy for. Wunmi know am. Say Wunmi no know am, ah, lie lie. That one no enter. Wunmi know am. But the thing wey I wan talk now be say, make the thing wey go make this thing speed up quick quick, because we no wan dey go back, go front and back again. As Baba don apologize, everybody don stand gidigba now. Make Baba quick, make him sign am, because Wunmi don go use first attack. I don't know where criminal go dey sue person. You kill somebody pikin, na you run go court go sue am. Okay, so now when you don do am, make Baba counter sue, make e go carry Wunmi now, carry all these 15 people, because make I no lie to una. That thing, if Baba no sue am, because the government, they are not ready to do anything. My sister, I think you dey hear me so. Government are not ready to do anything.
I said it, Mama. Mama, God bless you. I said it. I said Nigeria police, they are not ready to work.
No, no.
They don't want to work.
No, no. So the thing wey go make them work, wey go make them run katakata, be say make Papa quick quick. As you know say when critical thinker dey tell am, they are telling him the truth. They are telling him the truth. He doesn't know. And things cannot be going like this. Because it's like now they are looking at him as if na him dey hold that justice. Eh? Because people go dey talk am like that. So now for us to be justified, make Papa quick sign that thing quick quick. Make him counter sue you, Wunmi. As he come counter sue me now with those criminals, all the 15 people together. Make dem come dey go find them one by one. If the court come call them in, they will be forced to come in. But if Papa is not doing the right thing, all of them, they sit back. They will say, "Ah, look at now this one, this one no be mumu. This one na just, you know, they no go, they will think that no, na you no wan do am the right thing." And that's what people are now saying. So for us now, make we no dey, you know, make Papa no just allow them, make them finish that thing. Make them talk, continue dey talk am. So make him go make the critical thinker now, make him sign am. All this thing wey Wunmi dey talk, I never hear o. I'll go maybe if my sister play am again or any other platform, I'll go listen. She knows now. Everybody knows say that pikin no be am, no be for
Mohbad, because if that pikin na for Mohbad, 2 years, wetin dey run kata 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 from pillar to post? What is there? Do DNA. Na that week wey that boy die, if na me, I know say na my baby father. Na take Liam go do the DNA. But this girl has been running around, so even government dey know. But somebody is there doing something, standing on that thing, and we all know. But so we no wan go to that area again. The thing wey we want wey Baba do now, for him to just forward, sign that thing wey dey people, because those people, they can't push him into fire. They be there, they picked him from nowhere, they make him somebody, so they can't do him evil. They want everything to work out. Unless the papa now, the thing the papa call, I know the police don't want to do anything. No, we know say our country and lawlessness. Now brother and sister, now five and six. So now the thing wey we want make papa do now, na to just pick that thing. All those things wey we want, we dey talk pala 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 now. Now na in palava be that. So papa, make papa go sign that thing now. Make he enter court. As the thing go enter court, make dem call them. Okay, wetin happen? Sue those people. Dem go talk. But we just dey here now, dey talk. Leave Wunmi. Wunmi na wounded lion. The wounded lion na im Wunmi be. Wunmi no know say the thing go reach this kind thing. No know say public go dey gidigba, they go drag am. Wunmi was thinking say, ah, if I kill this boy, ah, this boy we no know anything, we no get family, we no get rich family. Ah, the thing, the case go go. Because I remember that time we dey talk with him brother, his sister, in mama sister, Yatunde. Say, ah, we go dey for this case 5 years o. You go forget am. Na lie o. Wunmi no know say they go drag am up to today. So Wunmi, Wunmi, as you dey hear me, I know say you go dey here o. I take God beg you. We no dey fight you. Carry your pikin. They call am. Because I no know, you never marry. They call somebody, Yoruba people, I tire for una. They never marry una. Una go dey say somebody na your husband. Okay, carry papa and the boy. Make una go somewhere, go do the, make una take, put am public, make people dey see am. Make una waka, go do that DNA. This thing, no, I don't know why they take this thing, they do wahala. Do DNA for the DNA. You don dey reach pikin wey dem born 2 years ago sef, you don dey waka. Wunmi, go do DNA now. DNA na death sentence. DNA no be death sentence. Because you are just like a daughter to me, Wunmi. Go do DNA. Eh? E dey waka, e dey run as patapata, piti piti because of DNA. E dey carry, e dey put finger for people wey can be your grandmother. E dey put am for you and your sister. E dey carry finger, dey chook for people face, for eyes. Dey cause them up and down. Go do DNA. Sure, see trouble. DNA na death sentence. Go do DNA now. Hi, this girl, na one for you o. Go do DNA, make you breathe for this TikTok for Nigeria. E dey give Nigeria sleepless night. Eh? As you small reach, na wahala, e dey cause wahala. Dey cause everybody for this thing dey put. Why? If na the person wey I no know wey get wetin, who get the pikin o, but I know say no be the boy get am. Okay, whosoever get, carry the pikin go, because you can't hide this thing anymore. Òun ò lè hide mọ́ òun ni. Ó ti àṣírí ti tú already. Lọ ṣe DNA táwọn èèyàn fẹ́ ọ kó sọ fún bàbá pé okay, ẹ pa mí lẹ̀, má pa mí síta, báyìí ló ṣe rí. And then you settle it and come to the public. People, the public has been fighting. Ó ti fẹ́ jà pa. So ẹ kò lè ṣe ní bẹ́ẹ̀ mọ́. It's not something that lè settle bẹ́ẹ̀ mọ́. Ẹ sọ̀rọ̀ kó dé gbọ́mọ fọmọ ọmọdé, ẹ settle ìbọn tó bá máa fún ẹ nìkan wọ́n á fún ẹ, but you are not entitled to anything, because me, I believe that when somebody is not married, and that is the law, tó bá fẹ́ yàn legally, you are not entitled to that person property at all. Orí you are not his legal wife. Lọ́mí ìmọ̀ àwọn tó ń tì yín Nigeria ẹ̀ máa ń change the law to suit your life. It's not happening anywhere. Tí o bá fẹ́ yàn legally, ọ̀ fẹ́ legally, you ò ní right to the property. Àbí ẹ bá fẹ́ fún ẹ ní nǹkan fún ara ẹ̀, but when you are fighting, this is my husband, no, ẹ marry legally. You guys have to stop the fuckery. You are doing rubbish. Ọmọ kékeré o ò fẹ́ yàn legally, ẹni ẹnu lóyún ọmọ tó bí náà, àmọ́ the paternity of that child is not even well known. So what is the problem? Ah, Àjọkẹ́ baby, ẹ jọ̀ọ́, ẹ bá a mú ìtì. Àjọkẹ́ baby, ẹ bá a mú ìtì, ẹ jọ̀ọ́. Màmá yóò já gbọ́ràn.
Mommy, trust no, mommy, blood of Jesus, ẹ̀hẹ́, ẹ gbé wọn dànù sílẹ̀ ńlẹ̀ jàre. So Wunmi, please go and do your DNA and let's do, I mean, come for the DNA. It's not go and do your DNA. Come for the, you can't, because you know the father of your child. I'm a woman. I know if I sleep with men, I know the one that I sleep with. So you know the father of your child, and all Nigerian knows. But you are still lying, and people are lying with you. And God
Ẹ má bínú, bọ́tà mi tì, ṣé mi ni kọ́ gbé mi dànù mi láì.
Ah, ẹ má bínú.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, kò dáa.
Ẹ má bínú.
Ah, ah.
Ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú mà.
Ẹ má bínú.
ẹ jọ̀ọ́, ẹ má bínú. Mi mọ̀
Ẹ má bínú mà. Wọ́n mọ̀ pé yìí, ẹ má bínú mà. Ẹ má bínú mà tó lọ.
Ẹ má bínú mọ́ yìí.
Ẹ má bínú.
Ẹ má yẹ kájà, ẹ má yẹ kájà.
À ń jà, à ń jà, à ń jà, bọ́tà mi tì, à ń jà, à ń jà, à ń jà. Ẹ lọ sùn, ẹ̀yin ará Yankee, ẹ lọ sùn. Ẹ káwọn ará London àti
Ẹ má bínú, ará ta mi bọ̀. Ẹ má bínú mà.
Ẹ lọ sùn. Ẹ wọ ẹgbàgbé ẹ̀jà ìyẹn ti lọ, ẹgbàgbé ẹ̀jà rí.
Ẹ má Ẹ má bínú.
Ẹ má sọ̀rọ̀ yẹn, ẹ má wọ̀rí mi ìmọ̀ pé mo wà ní kinní, ẹ má bínú.
Ok ma, ẹ ṣe ma, ẹ ṣe ma, ẹ ṣe ma. Mi ní dá owó kọ́. So Wunmi, lọ ṣe DNA, lọ ṣe DNA, ṣe gbọ́? Má lọ ṣe lẹ́yìn o. Lọ ṣe. Bàbá ní kò gbé ọmọ wa lọ gbọ́mọ fún bàbá, bàbá ọkọ ẹ, the husband of your youth, lọ gbọ́mọ, jẹ́ kó rí DNA, ká dẹ̀ rí transparency, ká rí pé everything wà okay. All right, sis mi, ẹ ṣe. Blood of Jesus, ẹ ṣe ma, ẹ jẹ́ ń dákẹ́ mi, ẹ ṣe ma.
Thank you very much. Ẹ ṣé mà, Mummy Buttermate. God bless you ma. Ẹ jẹ́ kí n play interview tó ṣe pẹ̀lú BBC. Oh, yéé, kílé tó kúrò, irọ́ ló pa. Irọ́ ló pa. Ó sọ̀rọ̀. Yeah. Màámi ayé kò tẹ́ káàárọ̀ mà. Happy Sunday mà.
Mummy Ayékòótọ́, good morning ma, grandma, good morning, ìyá gidi. Mama T, good morning ma, Lamogun mama, Egbewo, happy Sunday everybody.
Kí ládé Wùnmí ò sọ̀rọ̀ ni? Kí ló tó fẹ́ sọ̀rọ̀, Wùnmí? Ah. Ah, Làbúbù, kí la tún rí gbọ́? Làbúbù, kí la rí gbọ́? Làbúbù, ẹ̀ lè sọ̀rọ̀ kí sáré fi ó dà kó ti hàǹgì ń bọ̀.
Ṣe bàbá ló ń sọ̀rọ̀, Caroline ló sọ̀rọ̀.
Àbẹ́yìn kọ́, oríṣiríṣi ló wà lọ́wọ́ yìí.
Ìwà àkáǹtì rẹ̀ bóyá ó ti ń ṣiṣẹ́.
Làbúbù ti lọ. Hey, nísinsìnyí. Yà ṣètìlẹ́ anybody tí ó bá fẹ́ gbé pè kó má wàá sórí platform mi, wá máa sọ pé ṣèbí Nàìjíríà ló wà. Mo máa ṣépè gidi fún yín ni, ìpè gidi. Ṣé nǹkan tí Wùnmí ṣe ṣódà lóòótọ́ ni? Ṣé nǹkan tó ṣe ṣódà ni? Èmi wá pẹ̀lẹ́ mọ́ kékeré tẹ máa dẹ́rù bá pé ẹ ṣèbí Nàìjíríà ló wà. Ẹ dey play dey. Ṣé ti rí tí njọ́ tí a bá tó mọ right wa, njọ́ ẹ̀ lè máa free ní Nàìjíríà, jọ́ tó bá ti tó mọ right ẹ̀. So ṣé kò ṣe right láti fight fún Mohbad ni? Ẹ ṣé kì í ṣe right mi? So kí lẹ fẹ́ gbé, kí lẹ sọ pé, kí lẹ fẹ́ sọ pé mo ṣe? Nǹkan tó wà lọ social media mo sọ lé lórí náà, nǹkan tó dẹ̀ fẹnu ẹ̀ sọ òun ni mo play. No, mummy Èkó dùn, kì í ṣe new one, àwọn old one tó ti gbogbo nǹkan tó ti sọ sẹ́yìn ni à ń play. Gbogbo nǹkan tó ti sọ sẹ́yìn, ṣe báwọn náà ló sọ? Gbogbo nǹkan tí Wùnmí sọ ni òun là ń play now. Ṣé gbogbo yẹn náà kan ló come to pass lónìí sìn? Gbogbo nǹkan tó ti sọ sílẹ̀, ẹ rò pé ẹ lè shut me up.
Mommy Blood, Mommy Blood of Jesus. Just play the one you play before.
Yes, ma'am.
Just play the one you played before when she was talking to Temi Blackford.
Just play it again because of the people that just come.
I will No problem. Thank you, ma. Thank you, ma. So òun fúnra ẹ̀ ló fẹnu ẹ̀ sọ gbogbo òṣì tó sọ. Òun ló fẹnu ẹ̀ sọ. Kò gba court order fún DNA tí wọ́n fi ṣe DNA fún nínú coven wọn. Ó fi ìyá Mohbad ṣe DNA. Èyí tó tẹ wà ní coven gangan tó wà ní WhatsApp group, kílẹ̀ tí kò ṣe gbé jáde tó bá ṣú ọ̀pọ̀ ọmọ yẹn ọmọ Mohbad ni? Nonsense. Ẹ rò pé everybody rẹ lè máa já láyà pé ẹ ebi Nàìjíríà ló wà, ebi Nàìjíríà ló wà. Tí bá jẹ́ Nàìjíríà, tí bá pé Nàìjíríà mo wà ńkọ́? Nonsense. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe nǹkan tí ò dẹ́ ẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ ẹ̀ ṣe ẹ̀ mọ̀ pé kò dáa ni. Ẹ pọmọ lọ́mọ, Wùmí pọmọ lọ́mọ, Wùmí kí Mohbad. Please, ó ń lòdù lọ́wọ́ ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó ń lòdù lọ́wọ́. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ lè sọ̀rọ̀. Màámi ọmọ Ẹdó.
Mommy, Mommy, Blood of Jesus. Mommy, blood of Jesus.
Yes, ma'am.
Ṣé rí àwọn tó máa wá sórí platform tó máa wá kọ pé ṣèbí Nàìjíríà nìyẹn wà?
Yes, ma'am. Bẹ́ẹ̀.
I won't blame them that much because it is the government of Lagos State that gave them that power, that gave Wunmi that power to believe that she can arrest anybody, she can lock up somebody for 2 months because she did it to Sam Sodium. Does that mean that she should do it to anybody? Like, I don't understand. Wọ́n ní Wunmi gbọ́ngàn fún ara ẹ̀, who is Wunmi Cynthia Adébánjọ? Tó believe pé òun lè máa arrest èèyàn in Lagos State, òun lè máa fìyàn síbẹ̀ sínú kínní for 2 months. Ah, Lagos State government, please, I want to know the position of Wunmi Cynthia Adebanjo in Lagos State. We the Lagosians want to know.
Even
We the Lagosians want to know exactly if Wunmi is part of the Lagos Advisory Council.
Even in Nigeria sef.
Afẹ́mọ̀ ìyẹn tí Wunmi Cynthia Adebanjo in Lagos State that gave her the audacity that thinks that she can arrest anybody and put them in the prison for 2 months. Ẹ jẹ́ ìmọ̀ ẹ̀ máa sọ fún àwọn èèyàn pé wọ́n pé ìṣèbí kan ló wà. Are we defaming the government? Are we maligning anybody? We are not talking out of what is happening in Justice for Mohbad. We are talking based on the facts and everything that is written all over everywhere. According to the investigation and even the interviews tí Wùmí ti ṣe káàkiri, we are talking about it. And èèyàn kọ́ máa wá wọn sọ pé ìjọba kò ń ṣe gbogbo wa lẹ́lẹ̀ kọ́ ọ. Like, I'm only saying it. Tẹ́ bá kó wa, ẹ prepare ẹ̀wọ̀n yín kó pọ̀ gan because ẹ máa rí èèyàn kó. On this Mohbad case, ẹ máa rí èèyàn kó. And then, àwọn kan dúró afẹ́mọ̀ ọwọ́ agbára tó wù mí ní Lagos State. Afẹ́mọ̀ ọwọ́ agbára tó ní ní Lagos State. Tó fi lè believe pé àwọn kan gbọ́dọ̀ sọ̀rọ̀. They can arrest anybody and they can put them in prison for 2 months. Listen, Lagos State government want to know exactly what your interest is on this Mohbad case. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ló dé gangan náà? What exactly is going on in Lagos State? Tó fi ń jo ìyàwó dì, tẹ́ bá lè gbẹ́ nìyẹn mẹ́ ẹ jẹ́ ká mọ̀ náà. Ẹ má bẹ̀ kó jẹ́. Ẹ má bẹ̀ kó jẹ́ o. Ẹ má bà èkó jẹ́. Because gbogbo tẹ́ bá ṣe ọ̀rọ̀ ìtàn ní lọ́la, and orúkọ yóò ní parẹ́, kò ní parun. They can't silence us on this Mohbad case. We are not going to keep quiet and we are not going to be silent on all the facts of the case. We are not maligning the government. We are not defaming them. We are calling them to order to do the right thing. And nobody can silence us. Nobody can take our voice away until the right has been done. We are here and we will continue to be here. Wunmi Cynthia Adebanjo, àwa náà dúró díẹ̀. We are waiting for you. Let's bring it on. Thank you, everybody.
Thank you, Ajia. God bless you.
Bá ti sọ̀rọ̀ kan wá ní à Èkó ló, Nàìjíríà ló wà. Ọ̀ ẹ̀ tí ẹ mọ ibi tí mo wà, bí Nàìjíríà mo wà, bí tí bá ti àwọn Nàìjíríà, kí lẹ fẹ́ ṣe?
Báṣà.
Tí bá wà, kí lẹ fẹ́ ṣe?
Ṣé gbogbo èèyàn ló lè, ṣé gbogbo èèyàn ló lè kó ni?
Ah, ah, ẹ dẹ̀ fẹ́ léyàn.
Gbogbo èèyàn ló lè Orí wọn ti burú, orí wọn burú. Gbogbo èèyàn ló lẹ́kọ̀ọ́. Ṣèbí kọ́ ló wà. Ẹni wọn kọ́ náà.
Èmi tí mo ṣe wà yìí, I'm a born and brought up in Lagos. Certificate mi, birth certificate mi, Èkó ni. Gbogbo wa Èkó, ọmọ Èkó ni mí. So ìwù mi ò lè wá kó wá máa kó wá lé mi lẹ́kọ̀ọ́. Wọn ò bí ẹ̀dá òwú àti àwọn alátìlẹyìn ẹ, wọn ò bí ikú. Anywhere tó bá wù kí n wà, wọn pé kí n má sọ̀rọ̀ lórí justice, wọn ò bí ìyàwó ayẹ Jùmọ̀kẹ́, wọn ò bí kú. You think you can arrest me? I know my rights. Wunmi Cynthia, I know my rights. Wunmi Cynthia, wọ́n ló pa Mohbad. You pa Mohbad. Yes. Kan tó bá wù yín ní kẹ́ ṣe. Bọ̀bọ̀ dọ̀dọ̀ yọlẹ́ pè mí. Abẹ́rẹ́ pé mo jọ baby Kingsway. You dey craze. You no born your father well. Bàbá ẹ̀ ṣẹ̀sán wọn ò bí dá. Ẹ káàárọ̀, màmí.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀, màmí, ẹ káàárọ̀ màmí mi kẹ́.
Ẹ káàárọ̀, mummy mi. Grandma, happy Sunday.
Wish you the same. Mommy, trust no one, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ọ̀rọ̀ ayé ẹwà dé, ẹ káàárọ̀. Ọmọ Ẹ̀dó, ẹ káàárọ̀. Ajíkẹ́ bèbí, ẹ káàárọ̀. Raquel Moments, ẹ káàárọ̀. Buttermint, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà.
Ṣe rí nǹkan tèmi ṣe gòkè, ẹ káàárọ̀, ni pé nǹkan tèmi ṣe gòkè torí mò ń gbọ́ yín ti ṣe díẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ pé èèyàn kan ló ní ibì kan àbí èèyàn kan ló lágbára, Wùmí kọ́ ló ń jà o. Wùmí kọ́ ló ń jà. Ṣé Wùmí kí mélòó ni gbogbo ara Wùmí nígboro ayé? Wùmí kọ́ ló ń jà, Wùmí kọ́ ló ń fa wà, Wùmí kọ́ ló tiẹ̀ ń tọ́ka sáwọn tó máa mú. Tá a ti jókòó, tá a ti rò wò pé kí ni iṣẹ́ Dre DMW, kí ni iṣẹ́ Aloma DMW, kí ni concern wọn, kí ló kàn wọ́n nínú ikú Mohbad tí ìdí wọn ò lè jókòó, tí wọn ò lè dìde, tọkàn wọn ò balẹ̀? Kí ni interest àwọn méjì tí mo dárúkọ yẹn? Àwọn gangan ni wọ́n ń sanwó fọlọ́pàá, àwọn ni wọ́n ń sọ pé ẹ máa gbé case lọ bìkan l'Àbújá, ẹni wà l'Àbújá, ẹ máa gbé case lọ bìkan l'Ékòó, Èkó láti wọn. Àwọn yẹn gangan gangan, kí ni interest wọn nínú ikú Mohbad? Kí ni interest wọn nínú ikú Mohbad? Kí ni interest wọn nínú ikú Mohbad? Àwọn yẹn gangan gan, ta ni wọ́n ń ṣiṣẹ́ fún? Àwọn Bella pumping snare, ta ni wọ́n ń ṣiṣẹ́ fún? Ṣé gbogbo wọn yẹn náà, Wùmí ló ń control wọn? Gbogbo àwọn tí mo dárúkọ wọn, ṣé Wùmí ni wọ́n? Ẹ́ tábàtì ẹ̀ sọ̀rọ̀ kásán ká ní Wùmí, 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 ó kò láìdí o, ó gbà fún wọn o, wọ́n bá yàn lé o. The first tí mo ṣe máa ń sọ pé Wùmí, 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 Wùmí mọ nǹkan tó ṣe Mohbad nínú ilé yẹn, but pé agbára àti máa múyàn kan máa tìyàn mọ́lé oṣù 2, oṣù 3 yìí, ta ni ó ní? Kí ló dé tí Wùmí fi lọ gba Sam Falana? Ta ló mọ Sam Falana dáadáa? Ta ló ti mọ̀ pé Sam Falana ló máa ń da ẹ̀ẹ́dẹ́jọ́ rú tó bá ti kan bí owó? Ta ló mọ Falana tó ní kán lọ máa gbé iṣẹ́ yẹn fún? Èlò ní Falana ń gbà? Torí eléyìí ò ń ṣe human rights, kò ṣe lọ́fẹ̀ẹ́. Tábà tẹ̀ sọ pé àwùmí ò wà lé o, èyí ò mọ̀gbà sán pọkọ ẹ o, mọ̀ pé ìwọ ló pọkọ ẹ o yẹ. Kí ni iṣẹ́ àwọn tí mo dárúkọ yìí? Dre, Aloma, Dre, Aloma, Dre àti Aloma, Davido ni wọ́n ń ṣiṣẹ́ fún. Davido ló ní DMV, DWM, àbí kí wọ́n mú òun ló ní. Kí ló dé? Kí ni Davido orúkọ ẹ ṣe hàn nínú ikú Mohbad? Kí lọ́wọ́ Davido? Kí lórí Davido?
Kí lẹ́sẹ̀ Davido fi hàn nínú ikú Mohbad? DMW, thank you. Kí ni gbogbo ara wọn ṣe wò nínú ikú Mohbad? Kí ló fojú jọ wọ́n bẹ̀? Ẹ̀yin lẹ ń ṣèyàn, ẹ̀yin lẹ ń gbàyàn. Wọ́n ń ṣe night of kinní kan, tribute Mohbad. Davido ó yan kọ́ńdà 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 wà ń bẹ̀. Ìgbà yẹn náà sọ pé àwọn olórin kan wá, Davido nice, kò nice, kò nice. PR ẹ̀ ní DMV ní Dre tó ti pe Dre kó sọ pé òkè tá bá ń bú ẹ, mo á máa bú mi, ìdọ̀tí ẹ ìdọ̀tí mi ni. Báwo ló ṣe wà involved neck deep ní ikú Mohbad báyìí? Kí ló ń wá ń bẹ̀? Ta ló ń ṣọ́ interest? Ta ló ń ṣọ́ to the extent àwọn náà ń béèrè pé gbogbo property Mohbad, gbogbo owó Mohbad pátápátá, àwọn fẹ́ wọ́n hand it over to who? Pẹ̀lú ọmọ ẹlẹ́sẹ̀ jẹlẹjẹlẹ, ẹlẹ́sẹ̀ kan tó pè ní jìgan yẹn. Àwọn náà ń béèrè ibi tí owó ẹ̀ wá, ibi tí gbogbo property. Ṣé bàbá Mohbad ló ní kọ́ lọ bá òun béèrè property ọmọ òun ni? If they are not trying to bribe Wunmi with those things. Ṣé àrò bóyá Wunmi là ń bá jà ni? Ṣé àrò bóyá Wunmi ni gbogbo ìfun Wunmi tí ó ju ìfun adìyẹ ni? Gbogbo ìfun Wunmi, gbogbo fùkú Wunmi, gbogbo nǹkan tó Wunmi kó síra tí ó ju ti adìyẹ ni? À ń sọ ọ̀rọ̀ àwọn èèyàn yìí. Mohbad kú odidi ọ̀sẹ̀ kan kí sex toy senator tó lọ bẹ̀. Dre wà nílé yẹn. How did, báwo ni Dre ṣe gbọ́ ìpè sex toy senator ń bọ̀? Tó yẹ pé iwájú ilé Mohbad ló ti ń ṣe kúrúkẹrẹ kúrúkẹrẹ pẹ̀lú àwọn Ìyábọ̀ Òjó. Kí ni gbogbo ara Wùmí? Kí lẹ rò bóyá ó fún Ìyábọ̀ Òjó ní effrontery láti sọ pé bàbá Mohbad ó ń fight a lost battle? Ṣé rí tá a bá ń sọ̀rọ̀ yẹn lọ, tá a bá ń sọ mọ́, ṣé rò bóyá Wùmí ló máa ní ẹ ẹmọ tó dìfẹ́ Wùmí yẹn, ẹ lọ mú ẹ dẹ̀ fi síbì kan for 2 months? Ọ̀rọ̀ tí kì í ṣọ̀rọ̀ kan fìyàn sí ibì kan for 2 or 3 months, tó fi ọlọ́pàá, tó fi ọlọ́pàá, tó fi ọmọ máa halẹ̀ mọ́yàn. Kí kò kí ṣe gbogbo eléyìí sọ ẹ̀ àwọn tí mo dárúkọ ìta ọjọ́ tá a bá ti bẹ̀rẹ̀ sí look into these people, kí ni interest wọn to the extent wọ́n ń béèrè property yẹn? Mo sọ̀rọ̀ kan bìkan lánàá, mo ní àwọn tó pa Mohbad yìí lọ sọ fún Wùmí pé ṣáàdà akẹ́ gbogbo ẹrù Mohbad, ọwọ́ ẹ̀ ló máa jábọ́ sí, ìyẹn la máa fi compensate ẹ. Nǹkan tí Wùmí jókòó lé lórí nìyẹn. Mo dẹ̀ gbá ní àdúrà pé gbogbo nǹkan tí Mohbad ní láyé, ní gbogbo ayé, kó já sọ́wọ́ bàbá ẹ̀. Bóyá Wùmí, nígbà tí olùyà bá ta sí Wùmí, bóyá Wùmí ò ní sọ nǹkan tó ju ẹ̀ rí. Àwọn tó wọlé tó ṣe ọmọ yẹn níkà, àwọn tó wọlé nígbà tí ẹ balẹ̀kùn jẹ́, àwọn tẹ́ ẹ bá nínú ilé tẹ́ ẹ fẹ́ dárúkọ wọn. Ẹni Mohbad kú láago 4, ẹni Mohbad ẹni kú láago 4, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀, especially Wùmí ló ní aago 4 sí aago 4:30 ní Wùmí ni Mohbad kú nígbà tó ń gbé lọ hospital. Kò sẹ́ni tó bá argue ẹ̀mí ò kí fẹ́ argue ọ̀rọ̀ ẹ̀. Wùmí, ìwọ ló sọ bẹ́ẹ̀. Ìgbà tó sọ bẹ́ẹ̀ lórí tẹlifíṣàn tí gbogbo èèyàn gbọ́, ṣẹ̀wọ̀n ní sọ mọ́ ní sọ mọ́ ọ̀rọ̀ tó sọ sínú atẹ́gùn tó sọ pé, "Do not listen to Prime Boy o, he's hungry o, ìwọ my husband can favour my husband tomorrow." Ṣé ẹ máa sọ fún ọkọ ló sọ̀rọ̀ yẹn? Bàbá bàbá tí kú bá pa kíní kan bó ṣe pa lè ẹ̀, bàbá bàbá Wùmí máa ṣẹ́kù. Ṣé ọkọ ló sọ? Ṣẹ́kọ̀ wá ní ìwọ kọ́ ló sọ ni? Ìwọ ló gbọ́dọ̀ dé tó ní à, you know so much about Mohbad pa yìí o, you know so much about Mohbad pa yìí o, industry God will not let you talk. Ìgbà tó ti sọ̀rọ̀ yẹn, wọ́n ti gbé kí lọ́n ti ń pèsè ẹ lọ́wọ́ náà, wọ́n ti gbé award sí ẹ lọ́wọ́. Industry God ti báyìí lọ́rọ̀ ẹ̀rọ award. Mohbad wà láyé, ó ṣiṣẹ́ bí erin, ó jìjẹ ìrírí, ó ṣiṣẹ́ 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 kó lè gbà award kíkú wọn tó dé. Ṣé wọ́n recognize ẹ̀? Ó kú tán, orin tó ti kọ, tó ti kọ, tí gbogbo ayé ti gbọ́, tó ti ṣá, ẹ̀ṣẹ̀ wá sí l'award torí pé kò má ta ṣe ní industry god. Wùnmí àti wọ àti industry god, Ọlọ́run máa fojú yín gbolẹ̀. Dre Aloma, DMW, Kristi Jésù lókè, ó máa fojú yín gbolẹ̀. Ògúnlákayé, ó máa fojú yín gbolẹ̀, ó máa ṣẹ̀sín. Àlùmà JMW ọmọ immunizer jáde, ó analyse àwọn ọ̀rọ̀ tó ti sọ tá a follow, tá a ti ẹ̀ nísinsìnyí. Ó ń pick point yẹn, ayé ń tẹ̀lé. Ẹ lọ ṣe gbogbo nǹkan tẹ̀ lè ṣe kọ́ máa repost ọmọ yẹn mọ́. Ẹ tí mo ẹ̀yin tí Ọlọ́run á fojú yín gbolẹ̀, àní ojú yín ṣe Ọlọ́run á fi gbolẹ̀. Kẹ́ tó dájú, kẹ́ tó dijú, ẹ ti ń send message sí láti shut ẹ̀ up. Ẹ ti ń send message sí láti shut ẹ̀ up so that kò ní sọ̀rọ̀. Àní díẹ̀ ò ní ṣoríire, gbogbo ikú tí ò dá ló máa pa ẹ́, jálajàla ló máa já síta. Rí nèmú ẹ máa wá èpè la máa fi pàdílé ẹ. Àlùmà DMW pápápá, ẹ ti fẹ́ shut immunizer yẹn lẹ́nu pa. Ẹ̀yin olórí burúkú, àwa rò bóyá wù mí. Gbogbo yín wà nínú group yẹn to represent an interest. Ẹ wo ìgbà tí VDM jáde, tó jáde lórí ọ̀rọ̀ yìí nígbà tí Mohbad ṣẹ̀ṣẹ̀ kú, kíá Davido ti lọ follow ẹ̀. Àwọn ní Davido ló fún ọ àti ẹ̀ fúnra. Kí ló fi yín follow ṣe? Ó fẹ́ fi shut bọ̀bọ̀ yẹn ọ̀. Ó gba hòtẹ́ẹ̀lì fún, bóyá hòtẹ́ẹ̀lì yẹn lọ bá pa VDM sí, bóyá hòtẹ́ẹ̀lì yẹn ni ọmọ yẹn ó fọgbọ́n gbó ní rárá, ó lóun fẹ́ lọ sùn sọ́dọ̀ Ṣeun Kútì. Ó gbọ́ ọ̀dọ̀ Ṣeun lọ́bẹ̀, ló sì ló bí ọjọ́ 3 sí 4 kó tó wá ọ̀nà ara ẹ̀ gbà. Àwa fura pé DMW ló ní ikú Mohbad lórí. DMW, Dre Àtàlómà, ẹ̀yin lẹ́ni ikú Mohbad. Ẹ jẹ́ ká máa sinmi. Wùnmí òun má ṣe bá ẹ ń jà tó bá ẹ ń sáré pé gbogbo ogun Mohbad ó máa já sọ́wọ́, irọ́ ló pa. Mo ti sọ̀rọ̀ kan níbí, mo ní tó bá dúró gba ogun Mohbad, tó bá kú lọ́jọ́ kejì ńkọ́? Torí òótọ́ Ọlọ́run, tí Mohbad bá mọ̀ pé tó bá wọlé yẹn lọ́jọ́ yẹn, wọ́n máa sọ ń dòkú ní, ṣó máa tẹ̀lé yín wọlé ni? Kẹ́ ẹ rò pé òun náà fẹ́ kú, tó òun náà fẹ́ kú, tó bá mọ̀ pé ẹ ti ilẹ̀kùn tẹ́ ẹ bàjẹ́, ẹ ti ní plan. Ilẹ̀kùn tẹ́ ẹ bàjẹ́ tó ń túnṣe, ẹ ti ní plan. Àwọn wo lẹ́ pè nígbà tó wà nínú mọ́tò, nígbà tó ní bàbá gbòkúdé ṣe kínní kọ́ wọlé, wọn ní kọ́ máa fún ṣe bí alágbára kan ni. Ilé ayé àfọ́bà sílẹ̀ náà ń dè àlómà. Gbogbo yín ọmọọṣẹ́ Davido ní ṣé ọmọ tá à ń sọ̀rọ̀ yìí, Ìlérí Olúwa, ṣó sáyẹ̀nsì abẹ́ yín ni? Ẹ̀yin lẹ wọ́ jáde, ẹ ti mọ̀ pé tó bá wà nílé ẹ̀, security ẹ̀ ó dúró ni. Ẹ̀yin lẹ wọ́ jáde sódà tẹ máa gbẹ̀yìn wọlé, ó wọlé lé yín lọ́wọ́ ni. Ẹ̀yin ìkà, àríbi tí ọmọ yẹn ti kọrin tẹ́ ti bá ya fọ́tò rí, ó kú, ẹ̀yìn lẹ́ ṣe bàbá àsìkú ẹ̀, the Davido family, as in the DMW family. Ẹ̀yin lẹ́ ń lọ wájú, tẹ̀ ń lọ ẹ̀yìn, ẹ̀yin lẹ́ ń lọ òkè, lẹ́ ń lọ sàlẹ̀, ẹ̀yin lẹ́ ń sákìrì fọ̀nàfọ̀nàfọ̀nà. Tẹ́ bá rí pàṣírí fẹ́tù báyìí kíá, anybody tó bá ń sọ̀rọ̀ pé kí ló pa Mohbad báyìí, ẹ fẹ́ shut ẹ̀ up ni. Ẹ ní kú, tẹ́ bá kú ẹ ní sùn. Gbogbo yín pátá lẹ máa fọwọ́ gbé ọmọ yín sí àti tó sí wọn nínú yín. Ẹ ní gbé wọn sí nígbà tó kéré, wọ́n ṣe sí dàgbà bẹ́ẹ̀ ṣe máa wọ́n ṣe ń wo òkú wọlé yín náà máa wo òkú jáde. Lagos State government, you are already in the web already. Lagos State látòrí Babájídé Sanwó-Olú to the least in power, you are already in the web. Ìbẹ́yìn lẹ́nu yín gbà tẹ̀sán pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú? Ẹ má worry, a máa ṣìjókòó ní Lagos State wa yẹn náà, tá a máa sọ fún yín pé ọ̀ ṣé ọmọ Sanwó-Olú náà ló máa kọ́kọ́ kú. A gbọ́ pé ọmọ ìyàwó yín ní ìṣòro àti ọmọ bí ẹ dẹ̀ rí ọmọ yẹn bí at the end of the day. Ìfẹ́ mọ èjì àwọn ọmọ yẹn. Ọjọ́ kan náà máa gbójú Sanwó-Olú tó máa sọ fún pé ṣọ́ọ̀mù ẹ̀ ló máa kọ́kọ́ kú nígboro Èkó. Ó ti gbìn sílẹ̀. Wọ́n láwọn èèyàn sọ pé wọn ò mọ bó ṣe máa expunge ọ̀rọ̀ yẹn, wọn ò mọ bó ṣe máa bẹ àwọn aráàlú pé ó lanu sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ò tí kúrò ńlẹ̀. Yes, ọ̀rọ̀ tó máa tọ́nà máa fi gba ẹ̀san ikú Mohbad lára Sanwó-Olú, òun ló sọ yẹn.
Òun ló sọ yẹn láàárọ̀ yìí. Láàárọ̀ yìí. Gbogbo ẹ̀yin tó flex, mo ti sọ Ìyábọ̀ Òjó tipẹ́tipẹ́, ìgbà tí gbogbo ara ẹ bá weak, ìgbà tó bá nídìí help lọ́wọ́ àwọn ọmọ ẹ, ìgbà yẹn ló máa bẹ̀rẹ̀ sí gbọ́mọ sí. Because tó fi lè sọ pé bàbá Mohbad ó ń jà lost battle, tó fi lè pé ní b word, ó lè rí àánú gbà ṣí máa jókòó má mi lẹ́gbẹ̀ẹ́. Ẹ ní ṣe pé ẹ ní sọ pé ẹ no no, ah, ẹ títọ́ ọmọ yẹn kan máa sọ pé ọmọ kékeré ṣì ni. Wàá ti tọ́ wọn tán, wàá ti tọ́ wọn, wàá tiẹ̀ tún tọ́ àwọn ọmọ ọmọ ẹ tán kí wọ́n tó máa rú wọlé fún ẹ. Olórí burúkú, ìkà, ìkà. Ọmọ ẹ bá pé 41 days, wá padà sí Nàìjíríà, padà wá, afẹ́ kí Very Dark Man ka ìwé ọwọ́ ẹ̀ lójú ẹ̀. Ò ní ṣoríire. Ẹ gba ẹ̀yìn lọ́bẹ̀ Very Dark Man, àfi tó bá yẹ pò náà fẹ́ fi iyì ẹ̀ tó fẹ́ fi kàbùkù nìkan. Yàtọ̀ sí yẹn, á ka gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Àwa wo ibi tí Nàìjíríà police fẹ́ fojú sí. Ẹ̀yin ìkà. Torí Mohbad kíákíá ti lọ, ẹ ti pass ń tò lọ. Wọ́n bá sọ̀rọ̀ èèyàn lórí kíní defamation. Ẹ ní kúre, tẹ bá kúre, ẹ ní sùnre. Gbogbo ẹ̀yin tẹ bu ọwọ́ lùwé yẹn.
Sent your husband to jail, or you will still come out and be proud of it. Saying it. Are you guys mad or something?
Say the man will die in jail.
Because they Look at them.
Another person
They have antecedents.
Another person pikin.
Who all na be sef? I don't understand how God take manage carry us together, as in create us together. How? Or do you want to tell me that most of us too are not traumatized here? We are. We're just trying to ensure that it doesn't happen to the next generation. We just do not want to leave bad print for the upcoming generation. We just want to ensure that Nigeria remains and remains the best of all. We are intelligent. God gave us sense. Nigerians are most intelligent people around. If either you school in Nigeria or you school abroad, the soil is still in you. The Nigerian soil, you carry it everywhere. The Nigerian picture is surrounding you. So what is your problem? Why are you making life difficult for yourselves? Wetin you dey, kí lẹ̀ ń gbé, kí lẹ̀ ń gbìn gan-an, kí ló ṣẹlẹ̀ gangan ná? Ọjọ́ wo gan lẹ tó fẹ́ sinmi ogun jà náà? Wetin dey happen gangan ná? Your children are growing. Àwọn náà máa lọ bímọ, wọ́n á bí revenge. And you think this country can go further like this? You think this country can continue like this? Kí ló, wetin dey happen? The politicians are doing their own. We too are still doing our own because we want to take revenge. Because most of you are damaged and you believe the next thing you could do is to damage others. Kí ló dé tẹ̀ ronú? Kẹ́ ẹ wò pé okay, karma is real, and when anything you do as a person, it have effect on you, on us as society. Gbogbo ìwà wèrè yín ló ní effect lórí wa as society. Yes, because we have to interact. Your children will meet our children. Ah, make una calm down now. Wọ́n pè ní wèrè ni, wọ́n pè ní wèrè ni, ẹ̀dẹ̀ ń forí whatever jẹ jẹ whatever. Ẹ̀dẹ̀ calm down. Wetin dey happen? You still have God to dey come here today insult people children, to dey say autism, autism. You know the meaning of what autism is?
Hello, good afternoon. Oh, happy Sunday to everybody.
Do you even understand the kind of life you're living? Do you even understand your own existence? And you have got to be insulting people's children. Children.
Happy Sunday, happy Sunday, oh, Papariano, I salute to
Okay, calm down. Somebody else can talk, please.
The panelists, I salute everybody. Can you hear me? Hello?
Yes, We can hear you. Yes, yes.
Okay, thank you, ma. Yeah. I just want to divert this una talk since sha. I just sit down, just dey think and say, okay, this DNA wey we want do so, if result come come out say the pikin true true belong to Mohbad, wetin we go do? Wetin be the next step? And Baba Oloba don come out that day sọ pé ẹ ṣe DNA test, màá sọ ẹhẹn. So if e come come out say that pikin na Mohbad pikin, wetin go come be the next step?
Wetin go happen now be say.
Wetin go happen now? Yes.
Wetin go happen? Wetin go happen be say everybody will now come together. Two ways, two things, and I will tell you the source of the two things. The first one, which is very, very easy, is that people will come together. They will contribute money together and open an NGO for Sholake. Because Sholake wants to sue Baba. So that's a good cause because Baba is the one that said, àlè ló pa Mohbad number one. Ẹ bá ṣe DNA, máa sọ pé tó pọ̀ mọ́ mi. Right? So those two things. So you now sue Baba through Sholake. That's number one. That's number two now is the public, who of course started this cause, will come together, raise a kind of petition through NGO or something to ask to force the hand of the police, or yeah, police in this case now, to get a fiat to call the police to now intensify more efforts into what actually by that guy. I mean, why would anything the nurse administer will buy the guy? What was the underlying thing? Well, it will now bring us back to DNA, to autopsy. Both two autopsy that they've done, both of them are inconclusive. Maybe at this point in time, there will be another kind of superior autopsy, or what will happen is to revisit those autopsy, maybe reread it by more intelligent, I mean, more forensics into who actually by that guy. At this point, at the conclusion of police report, there should be a report that would discredit every of the insinuations in the public. Police should address each and every one. They stab Mohbad. No, they didn't stab him. Oh. There was no mark on his body with evidence.
No.
Hold on.
Sorry. Okay, sorry.
I'm listening. Because it's your question. I'm trying to answer your question.
Yeah,
because you said what would happen.
But you don too come explain. People don dey confused. Wetin I think say go happen, eh? Ẹ ṣe DNA, màá sọ kú tó pa ọmọ òun. That should be enough. All this Sholake matter, one thing, one thing, all those one are long story. Do you not think so? Because you see
No, it is the process, so Lady Prada. It's the process to what you want to.
Wait,
You have to go through a process now.
Wait, wait, wait. We go come hold Baba say, eh, Baba, ẹ ti gbàgbé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ lọ́jọ́ kìíní àná pé
How do you want to hold Baba on the internet? How do you want to hold Baba to answer for his question? You can't hold him on the internet now.
Pé ká ṣe DNA pé ẹ sọ kú tó pa ọmọ yín, ó yá, ẹ wá sọ.
Ẹnìkan ló máa insinuate case yẹn through NGO. Ẹ lè rò pé bí a mò ń ṣe sọ Ṣọlákẹ́, ó lè look funny, but it is the truth. Ṣé understand? If Ṣọlákẹ́ wants have that good intention, so we can put it in his care. Open an NGO, I mean an organization that would see to that and to other things, but that would be their major thing. Since to help Ṣọlákẹ́ ní lọ́kàn, we can use it. Do you get? Which is a good thing. Now, they will now have to ask Baba because Sholake too paid. Papariano paid, all those people that paid. They will now ask Baba, "Shebi you said this, and that was why we gave you money that." So why, what did you have in mind there while you were saying this? Then he would now answer. So that answer is enough justice for anybody, to me. So if his answer determines that they should sue him to court or anything, then so be it. That is subject to whatever happens. But it is a process. It is a route to what you want. People would have to ask questions from Baba that you said this, and why? What did you have in mind while you were saying this? What informations were you told? What have you heard? Then he would Be able to come outside since this is legal now. It is not you on the internet which will be shielded by the like of Confi, Vengeance, and all those riffraffs. They won't shield anybody. They can't guard the government. This government want to ask through the public have summoned the government to ask also questions. So Baba would have to answer to those questions. So I'm just using Sholake as a second. It works. So the second one, which I think I heard from Aristocrat on this, and I think it is a nice way to go to. The public is the still same public that will come together, raise it, then force the hand of the two things, majorly two things that I still see. Number one is to actually ask why would any medication that was administered by the guy, was there an underlying ailment? Was there some, so all those underlying things will now be more in-depth autopsy thing, more scientific research into why, because this, and let me explain this to you. It will not be cheap. Yes, because that will now have to go through the you know the highest of the highest people that can do it. Yeah, and they will do it. Then people will be able to get what really happened. Because if we want to wait on the evidences we have now, two autopsies that doesn't give any answer to, it doesn't, it is inconclusive. So how do you want them to hold anybody for a cause of why that wasn't conclusive? Nobody can say this was actually what happened. At this point in time, what everyone should have on their mind as the status quo is that the nurse didn't take some permission from some people and blah blah blah. But the nurse didn't buy more. You know, I'm sorry.
This matter.
My network. Na my network. So So that was it.
Go ahead, go ahead.
That is it, Sha. Let me just leave it there so that every other person, every other people can talk. Papayano, if there is a way, that is what I think is actually is obtainable. To me, I stand to be corrected. If any other person have superior, I'm ready to learn. That's it. Thanks for having me.
Yes, sir. Yes, please. Lady Prada, I want to say something. Like you said, what's the way out or way forward? I think majority joined this movement via emotion, right? And we don't even know where we're coming from, let alone where we're going to. And it's still affecting so many things. I think we all should sit back right now, learn from those we think that knows. For example, Aristocrat is always talking to us about our rights. Yomi Fabiyi normally talk about human rights. I think we should calm down first. Keep jumping from one solution to another. Come up prefer solution from our bed, from our room. I think it is enough. We have done that for the past 2 years, right? We should act. And how do we act? Somebody might come and tell you that then my son, kí ló kàn ẹ́ nínú justice for Mohbad. Yes, I've seen people say that a lot. And it is so wrong because we share the same community, right? So it is your right to speak. When you feel that you should act, it is your right to act. So in absence of the government's response, we have the NGOs. You get? So let's listen, let's work, let's be, I think we should actually be under them or work with them. That is the NGO. That is if the public, that is individual, cannot do a thing. If you can do a thing, learn and work with, learn and try to understand what your right is as humans. So When you understand your rights, you will not be able to know where you will come in. Writing letters, staging protests as an individual, packing yourself together, or going to offices is your right because you want to know. Because Mohbad is your fellow citizen. Because you have missed Mohbad's song. Mohbad used to be your joy giver, and they cut his life short. So you have every right to speak for Mohbad. And again, because you understand that you don't want, you believe that justice is the foundation of our society. So you have right to say your own. You have right to be part of the movement. So I think right now we are more or we are far than cursing, insulting, sending people picture, sending, cursing people anyhow. What we need now is intellectual, what's it called? Understanding of what we're in for. What do you want to do at this time? What action should we take? And how do I take it? If you don't know, you can read about it. If you know, if you don't know again, if you don't want to read, you can listen to people. We all cannot be the same. We all cannot see the same way. We have many people who read 24 hours. We have those who just listen. We have those who speak and they are good at speaking alone, right? So I think if we want to take action now, we need to calm down, relax. This is not about money, money. Somebody who wants money, somebody you want to work with NGO, fine. If you want to work alone, start writing letters, start sending petitions. Start, you can do so many things with the current government sef. There are so many petitions you can write that you can CC organize, you can CC authorities. When you CC people, you BCC people, you BC people, you will get response. Do you understand? So I think we should, even those that are abroad, they can do it. If you don't want to come home, you don't want to be the foot soldier, you can come here and be your pen soldier. Come and be writing letters. Let's petition them. We need this justice. It is one thing that we need to make us know the reason for living. Because if this thing now happen to somebody else, somebody that is not a musician, what is now going to happen? Is it how they are going to slide it? Or is it how they are going to continue to be making it look like the guy didn't even come to Nigeria or come to live at all? He's a musician, big boy for that matter. See the way everything is, let alone ordinary person. Could make sense now. So let's do our part. Enough of everyday talk, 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 talk. Let's leave talk for those that knows how to talk. I'm sure all of us cannot know how to, not all of us that knows how to talk. Some people knows how to write very well. Yes, put up letters, push it. Let's act intellectually this time. We have been acting stupidly before. Our emotions have taken hold of us in the past. It is enough. We don't want to fight for anybody. We want to fight for the dead because we are all going to die someday. We are going to where he is now. Everybody, nobody come here to live a life. So let's act now, and we can do it. Me, I can do it. You can do it. So when we come together, it becomes meaningful solution. And if the NGOs that we have around, if they are going to, you know, if they are going to be the ones to lead us, let's support them. Or if you still want to do it individually, let's do something meaningful. We can do it. The energy is what we need, not some set of people cutting us and we giving them our audience, our time, our energy. No. So that's what I want to say concerning that. It is not justice for anybody. It is justice for the person that died. And we need everything, everything possible to get it. Let it be known that we try our best. Let it be known, let it be written that we did our best. Like, I did try, oh, I try, God. We put in everything. We put in money, we put in emotions, we still put in our intellect, one after the other. Gbogbo wa ò kàn lè sọ̀pọ̀ síbì kan náà ká dẹ̀ kí everything dẹ̀ máa rí bí eléyìí. And the thing is, we cannot keep doing different same thing and expect different results. We need a result. Result, seeing believable results at the end of the day. So thank you. That's all I have to say for now.
Papayano. Anyways, if Wally B is still here, you can come up now. I just like to kakọ̀tì sáré ṣe one or two. Kí n bá tiẹ̀ jẹ́ díẹ̀, kí n mú ẹ from up to down, as in from top to down.
That one thing I'm never going to say no to it. No, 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 I'm never going to let it go. I have let go of all the lies they spread on my names, but not to Liam. So while he was he said the judge was the one that compelled me to do the DNA. That is a big fat lie, which I will prove anywhere in this world. I, Omowunmi, was the one that said I am ready for the DNA. Nobody forced me, and I have every right to say no to it as the father, as the mother of my child. The judge, because I was not present at the court that day because I was like, that was where I was like, sorting this earth order, so I was busy. And the judge, and after they have argued the whole thing, the judge called me through my lawyer's phone on video call. His lawyer were also present. And the judge said, this whole thing is on my table. Were you the one that gave them the final say that you are ready for the DNA? I said, yes, ma'am. He said, are you sure? Like, I literally want to see your face so as to be sure, so that I would not do anything that would, you know, that would boomerang. Later, I said, yes, ma'am. I am interested in the DNA. And I was the one that sent my lawyer. And okay, the judge said, okay, no problem, because she needs to be sure because before she signed the paper. And I said yes, that she can go ahead. I'm ready.
Oh, Wumi, Mommy,
So even if they want to, you know, tell their followers different lies,
trust no one. Please, my own
they want to, you know.
Yes, ma'am.
Mommy, trust no one. Wumi said,
Mo ti pause ẹ̀.
Only I gave the lawyer, the judge, the go ahead to stamp the paper. Wumi, over, you have that audacity. If you gave the judge of the audacity to stamp the paper, why did you ask for the other? Once you know that you have the power, you should have said, you should have maintained that power. Tó níyẹn, kò má nìkan lọ ṣe DNA àtọ̀ tó ṣe yìí fèsì pọ̀ fẹ́ ṣe DNA yẹn. Kò jẹ́ kó sọ pé ó fẹ́ ṣe DNA later. Ó jẹ́ kó dúró pa lórí ẹ̀ ni pé mi ì ní ṣe DNA yìí because èmi mo ní authority lórí ọmọ mi, èmi dẹ̀ ni mo ní authority lórí being the father and the mother of Liam. Kò jẹ́ kó fún DNA fún judge ní power pé kó sign ẹ̀. You should have maintained your stand on it. Ìwọ onírọ̀fọ̀ ọmọ yìí, irọ́ ti bà tiẹ̀ jẹ́. Irọ́ ó ti bà, but you said you can't do DNA. Nobody in this world can force you to do DNA. Why do you want to do the DNA now? Why did you want to do the DNA? Wo ló ṣe ọmọ onírọ̀fọ̀ yìí?
Ẹ ṣé mà.
This lawyer has said so many things on Punch News, and which is fine by me. But he should not come outside to say anything about Liam. That one thing I'm never going to say no to it. No, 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 I'm never going to let it go. I have let go of all the lies they spread on my names, but not to Liam. So what?
Mommy Yeti, good morning, my mommy. Good morning, ma.
Good morning. Good morning. Good morning, Family.
Happy Sunday, ma.
Happy Sunday. Má jẹ́ ká gbé ojú kúrò. Wùmí ló pàṣẹ nínú that private that family lawyer. If Because mo gbọ́ nǹkan kan ní platform kan.
Thank you.
This time we need to speak out. Ọ̀rọ̀ pé àfọwọ́bù kọ́ lélẹ̀. Bàbá Mohbad nídìí láti jáde láti wá address ẹ̀. Tí wọn bá ti stamp and sign and no letter heading, On the one that Baba Mohbad post on his page, tó dẹ̀ fi gbogbo blue pen tó sign the other one, that the welfare will supervise all this, da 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 da. That means that the court is the one carrying out the paternity test, not Baba Mohbad. Àwọn kóòtù ló máa ṣe because both parties ti agree pé àwọn ready láti ṣe that paternity test. Now the court is the one doing it. Court ló lọ mú lab wá, court ló ṣe gbogbo ẹ̀, not Baba Mohbad. The only thing Baba Mohbad will witness, bẹ́ẹ̀ mi ṣe gbọ́ o, torí ẹ̀ ni mo fi sọ síta, bàbá ló máa wá jáde wípé ìgbà tó bá fẹ́ take sample Mohbad ni both party will be there. Ṣé a mọ̀ bóyá sample Mohbad tó gbé yẹn òun ló fẹ́ lọ lò ní lab? Come on, ẹ jẹ́ àtètè, èmi máa ń like ẹ jẹ́ àsọ̀rọ̀ sókè nsìn. Ṣé sample tí bàbá Mohbad fi post òun ló fẹ́ lọ lò ní lab? Because bàbá Mohbad kan ló máa lọ, ló máa mú result wá o. So this ibi tèmi nǹkan tí mo gbọ́ lánàá ni, and I have been saying it since late yesterday night. Mo ti sọ kí bàbá Mohbad jáde kán wá sọ fún wa. Kóòtù ló fẹ́ carry out paternity. Bàbá Mohbad, the both party will just witness when they are taking the sample from Mohbad, then they will seal it. Báwa la ṣe mọ̀ pé sample tó seal yẹn òun ló fẹ́ lò ní lab ní Nàìjíríà? Because Nàìjíríà ló ti fẹ́ ṣe o. On that platform ló ti ń pariwo there is like a eight lab in Nigeria that they can do that kìíní kan. We need to use our voice. We need to raise our voice. This is not, èmi ò mo ò bú bàbá Mohbad. It's awareness. Let's raise our voice out and say it, because gbogbo ẹ̀ ló ṣókùnkùn fáwa. Fún èmi Yétí 70, ó ṣókùnkùn fẹ́mi. Dógbó jiná lọ gbé fún bàbá Mohbad, paper gúgúrú àtẹ̀pà lọ gbé fún bàbá Mohbad, paper that someone like me, even a primary school child can type. Ah, kò sí official kinní kankan bẹ́ẹ̀ náà. And the one that the blue pen tó soak, ó ti sọ fún wa pé tòótọ́ ni pé Nàìjíríà ló ti fẹ́ ṣe é and court ló fẹ́ carry it out, kò ń ṣe Wùnmí. Tó bá lọ mú sample tí bàbá Mohbad, tí bàbá Liam lọ fi ṣe ní lab ńkọ́? Tọ́dẹ̀ tí bàbá Mohbad dẹ̀ dúró síbẹ̀ pé tòótọ́ ni, by the time tó bá máa gbé result jáde, wọ́n á ní, "But you witness it when we are taking the sample." Ah, ẹ jẹ́ o, nǹkan tí mo fi gòkè nìyẹn o. Mo ti ń sọ, ẹ jẹ́ ká tètè máa sọ. Tí bàbá Mohbad bá mọ̀ pé nǹkan tẹ́mi Yétí 70 ń sọ ó wrong, kó wá jáde, kán debunk ẹ̀, kán debunk ẹ̀, because this time gbogbo nǹkan tí bá ń gbọ́ níbòmíì lọ́dọ̀ àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n fẹ́ bà nǹkan jẹ́, èmi máa sọ síta. I will say it out because nǹkan tó sọ ó fara gbára wọn náà. Ibi tó ti ní kí bàbá Mohbad lọ ṣe tiẹ̀ ní out of the country kìíní kan, kò sí nǹkan kan tó fi òǹtẹ̀lé. Ẹgbẹ́ kan tó mọ yẹn sọ, òun lòun sọ pé kán stamp, òun lòun sọ pé kinní kan. Wọ́n dẹ̀ ní the other judge, when Taiwo Odumosu send the application tó gba application the other one jáde, it's another judge is there now, it's not the other one. Ẹ má jẹ, ẹ wo, ẹ jẹ́ cast wọn out, ẹ jẹ́ àtètè máa pariwo. This paternity is not for the government. It's Baba Mohbad have right, not the authority. Wọ́n fẹ́ nǹkan tí mo fi pariwo Sam Wahab Shittu nìyẹn. Sam Wahab Shittu cannot pretend that Baba Mohbad doesn't have right. Liz Anjorin, mo play kíní kan tí Liz Anjorin ṣe. Ọmọ yẹn point it, but people will not listen to it. Wọ́n ní listen to it. Ọmọ yẹn ní kí ló dé pé the time tí ariwo paternity yẹn ń go góńgóńgóńgó ní Sam Wahab Shittu tó gbé wọn wọlé.
Ẹ jọ, nítorí Ọlọ́run, òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ̀rọ̀. Èmi ò sí fún rọ́, torí the reason why I'm here for justice for Mohbad, torí mo fẹ́ òótọ́ ni mo fẹ́, mo dẹ̀ fẹ́ òótọ́ dẹ̀ ni màá gbé jáde, mi ò gbé jáde. Ó ní kí ni reason? And Sam Wahab Shittu is representing kí lorúkọ Ìyábọ̀ Òjó. Ẹ já sọ̀rọ̀ síbi tọrọ wa. The same Sam Wahab Shittu ló ń represent ex partner ọkọ Lizzy Anjorin tí kò jẹ́ kó ṣe paternity di ọ̀la. Mo ń sọ ni, mi ò ọ̀rọ̀ allegedly kan lélẹ́yìí, ọ̀rọ̀ openly ni. The same Sam Wahab Shittu, òun ni lọ́ọ̀yà àwọn oní fracas, the same Sam Wahab Shittu. So kí ló dé tí Sam Wahab Shittu wá kí bàbá Mohbad tó post the paper yẹn, Sam Wahab Shittu want to pretend that he didn't know? Ìjà sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa, because that man doesn't have any clue. Bàbá Mohbad ò ní clue. Wọ́n ní gbà ẹ, wọ́n ti ní olè lọ ṣe ní kinní ẹ, lọ place ẹ fáwọn ẹni tọ́pọlọ wọn ò ṣiṣẹ́. But the one that they're going to carry out in Nigeria was stamped, there is a letter heading, there is a signature everywhere. Gbogbo yín tẹ wà lórí seat, tẹ fẹ́ tẹ rò pé bàbá Mohbad ò mọ kankan, gbogbo nǹkan tó ń dùn mọ́ yín nínú báyìí, ó máa máa dìbànújẹ́ fún yín ni. Mi ti jẹun, mi ti ṣe nǹkan kan, ó máa dìbànújẹ́ fún yín ni. That is why mo fi sọ pé mi ò lè bú bàbá Mohbad. Nǹkan tó ń sọ sí bàbá yẹn tí bàbá yẹn rò pé òun ti rí God òun nìyẹn. Answer Wahab Shittu is nothing. Kí ló ṣe fún wa látijọ́? Ẹ à ní pretend o ní ọwọ́ tá wà ń sìn. Anybody, we cast them out. We say it as it is. Kí ló ṣe fún wa látijọ́? When the EFCC called Iyabo Ojo after her daughter's wedding, Sam Wahab Shittu bá gbẹnu sí mic. We quickly donate towards appeal. Appeal la donate àti ẹ̀sìn ìtọ́pá fẹ́ donate rà lówó yẹn fi ga sókè lọ lọ fàpè. Ẹ jọ, èmi Yẹtí 70 ò mọ kankan pa appeal mọ́ sí mi. Mi mọ̀ bóyá àwọn ẹlòmíì mọ̀ mi. Yẹtí 70, I don't know anything about appeal anymore. Akọ̀gbọ́ pọ́n lọ fàpìlì, a gbọ́ feedback mọ́. Kí ló ṣẹlẹ̀ sáwọn Wahab Shittu? I have right to call his name out because he's the one said everything about Mohbad. Ohun wọn wà ń ta, ojú wọn wà ń ta. Everything about Mohbad, even the paternity. Mommy Rich Grace ló béèrè question yẹn that are you the one taking care of the paternity? Only everything about Mohbad, I'm in charge. So everything about Mohbad, I have right to ask that question. And he never go to any station, radio station, TV station, but he can quickly go to any TV station about Iyabo Ojo EFCC thing. Ẹ jẹ́ àsọtọ̀rọ̀. Ṣẹ̀rí bàbá, a máa máa pe bàbá ni. A máa máa pe bàbá Mohbad ṣàkíyèsí gidi gan. Ìgbẹ́kẹ̀lé yín ò ṣe ìgbẹ́kẹ̀lé yín o. Ìdájọ́ ó fẹ́ da ojú yín bolẹ̀ ni. Ìgbẹ́kẹ̀lé yín, bàbá Mohbad. Ó fẹ́ da ojú yín bolẹ̀. San Wahab Shittu fẹ́ da ojú yín. Àwọn lọ ní all eyes is on Mohbad case. Mohbad case is international. Yes, and it's right. The same all eyes is on Mohbad case. Ó wà lójú àwọn náà. Gbogbo ojú wà lójú lára wọn. Wọ́n lè keep mute. They need to come out and address the whole world. Sam Wahab Shittu, you need to come out and address the whole world. What is going on about the paternity, the family court? What is going on? Ẹ lè keep meeting now. If it is Femi Falana, àti bọ́ síta, àti address. Any little thing, àti address.
You can't keep mute. Bàbá Mohbad nìkan kọ́ lẹ ní business pẹ̀lú. You have business with the whole world. Enough of all this rubbish. Iṣẹ́ yín lẹ̀ ń ṣe, ẹ̀dẹ̀ ń gba owó yín. And you are not doing it free. You are not pro bono. You are collecting money. Kí ló ṣẹlẹ̀ gangan? Bàbá Mohbad ló gbé Wùnmí lọ sí court. Court kan ló máa wá take charge nǹkan bẹ́ẹ̀ yẹn. It's a family thing. Bàbá Mohbad have 101%. Nonsense. Kí bàbá Mohbad jáde kọ́ wá bá wa address ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé ìgbà tó fẹ́ gba sample nìkan lè máa witness? Ṣẹ́yìn ò nẹ́tọ̀ọ́ láti ṣe tiyín? Ẹ̀dẹ̀ máa yẹ́n pé mo sọ de ńgbà yẹn, kí ló lọ́ọ̀yà gan gbọ́dọ̀ mọ tó bá jẹ́ pọ́n fẹ́ gbé jáde kúrò nù, kí bàbá Mohbad má sọ fún lọ́ọ̀yà ibi ìlú tó ń lọ, ẹni tó máa gbé jáde, whoever tó fẹ́ gbé sample jáde. Mo sọ́ngbà yẹn, ẹ wá gbé pépà gúgúrú àtẹ̀pà fún bàbá Mohbad kó lọ place ẹ̀ sórí kínní. And that Muyiwa want to pretend that he didn't know. Bàbá Mohbad.